Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú déédé àsìkò yìí o. Ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, nítorí pé Olúwa ọba náà ló forí ẹwà fákùkọ tiwa. A kú bójú ọjọ́ ti rí, a kú ọrọ̀ ajé pẹ̀lú ṣáájé ti bugbájẹ sọ́jà yín ti ta wàràwàrà, torí pé tó dá mi lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ ta o, kí gbogbo ọmọ ẹranko tó tà. Ajé àfilé gbogbo wa ṣe lé ògúngún nísọ onísọ bòjá fọdẹ̀dẹ̀ gbogbo wa ṣe gbogbo ìyàwó òní báláyé fọwọ́ ta yé gẹ́ngẹ́ o. Gbogbo ìta bá ṣe níṣẹ́ ńkọ́, ajájẹmọ́nú àti àjẹmọ́wọ́ láṣẹ títí lẹ́dùnmarì tó ó balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde yín o. Gẹ́gẹ́ bí ìṣe tiwa tẹ́tí mọ̀ wá mọ̀ látànà kó tó dé ni agbẹ́ntẹ́ mọ̀ jẹ́ dé. Àwa wùmí ẹ bá wá pèrè fìdílé o, àbí ẹ bá ń fìdí tí àpèrè mọ́lẹ̀ ká kán lágbàmí ètò ká máa bá kinní ọ̀hún bọ̀ gẹ́gẹ́ bí ìṣe tiwa. Ìrìn àjò tá ó rìn lónìí ó pín sí bí ọ̀nà mẹ́rin. Àkọ́kọ́, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ ètò tòní lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá Súnkẹ́rẹ́ á bọ̀ sórí ọ̀rọ̀ èyí tó ní í ṣe pẹ̀lú arábìnrin òṣìṣẹ́ iléeṣẹ́ rédíò kan léyìí tó nawọ́ bàjẹ́ sí ọmọ ọ̀dọ́ ẹ̀ tó ń gbé lákàtà ẹ̀ nínú ilé. Bàbá kúrò lórí èyí, á kọjá sí ìlú Abẹ́òkúta, ìlú Ìjẹ̀bú, níjọba ìbílẹ̀ Ìpara North, níbi tí ìṣẹ̀lẹ̀ àbáàdì tó ti wáyé láàárọ̀ kùtùkùtù lọ́jọ́ tòní, níbi tí arákùnrin ẹni afurasí pé ó dàbí onígángangan kan tó ti hùwà láabi sí bàbá arúgbó ẹni ọdún 84. Bàbá wa kúrò ńbẹ̀ tá a tún kẹ́sẹ́ síwájú, a wà bọ́ sórí ọ̀rọ̀ èyí tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn láàrin àwọn ẹlẹ́sìn mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ǹbáyé, níbi tí ọ̀rọ̀ tó ti wáyé láàrin àwọn méjèèjì, àmọ́ tí Ọlọ́run bá wọn pẹ̀tù sí. Tó ẹ bá ń para alẹ́, ẹ bá ń pèrò ọ̀nà, ẹ ké sí wọn lákè o, kẹ ké sí wọn lóko, ké sí wọn lọ́wọ́ rọ̀gùn àga, kájọ gbádùn ètò tòní, kájọ bomi ọgbọ́n mu, nítorí pé ètò ọgbọ́n rèé tá a máa fi ń dára wa lẹ́kọ̀ọ́ lójoojúmọ́. Bó bá ti wá yégún, ńṣe ló máa ń yọrẹ́. Ẹjá bèrè tó tẹ̀ ní báyìí o. Ìgbòho náà ní ti bẹ̀rẹ̀, nítorí pé àwáyé èkó ò sí, ọ̀run má kánjú gbogbo wa pátápátá ńlá ń bọ̀. Òkú ló ń sunkún òkú, tí akáṣọlérí ń sunkún ara wọn, àmọ́ kọ́ ló ń jẹ́ kábí àmọ́ ó rérè ọmọ jẹ. Èyí náà làdúrà tí gbogbo àwọn òbí ń gbà. Àmọ́ láwọn ọgbà míì, àwọn ìṣẹ̀lẹ̀ míì á máa ṣẹlẹ̀ tá a máa dá máa fẹ́ mú kọ́lu kọ́ ọ dání nínú ìrìnàjò ìgbésí ayé ẹ̀dá. Ìṣẹ̀lẹ̀ ikú ìyá Ìgbòho, ìròyìn tó gba omijé lójú ẹni ni, nítorí pé ohun tó bá dé lákọ̀ọ́kọ́ àti pé irú àsìkò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣẹ̀ sí ni mo ṣe gbà ládùúrà yìí pé èyí àdúrà gbogbo abiyamọ náà ni pé k'Ọlọ́run jẹ́ kí wọ́n rí ọmọ jẹ. Tó gẹ́gẹ́ bí ètò tòní lákọ̀ọ́kọ́, kí n mú fún yín báyìí pé olóbó update ni, nítorí pé àwọn èèyàn ń pè, wọ́n dẹ̀ ń béèrè, wọ́n dẹ̀ lẹ́ni ẹni tó bá fẹ́ gbọ́dí ọ̀rọ̀, ó dandan kó béèrè ọ̀rọ̀. Àmọ́ torí ẹ̀ náà la ṣe mẹ́tò tèmi wá. Ohun tí mo rí kójọ rèé o. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ n fi tó yín létí pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, òkú ìyá Sunday Ìgbòho ó sì wà ní mọ́ṣúárì o. Confam ni mo sọ fún yín yẹn. Òkú ìyá tó bí owó baba Dami Mọ́jàsọ́lá Òkú ìyá rẹ̀ sì ń bẹ ní mọ́ṣúárì. Eyín bí Ọlọ́run ọba kan. Ní báyìí, àsìkò tó, iṣẹ́ délẹ̀ báyìí. Ẹ gbọ́, nítorí pé bó bá tó, ó máa ń tó ni. Gbogbo wa la mọ̀ pé Ìgbòho ò sí láràǹd. Ìyẹn tí mo bá sọ pé kò sí láràǹd, ó mì pé wọn ò sí nínú Nàìjíríà. Ó túmọ̀ sí pé ikú ìyá wọn ò ṣẹlẹ̀ lójú wọn. Ìròyìn náà ni wọ́n gbọ́ wípé ìyá àwọn kan o, ó ti papòdà. Tó bó bá dójú ṣùṣù fòrò àlà o. Gbogbo òbí ló gbàdúrà pé bóun bá kú tán, kọ́mọ gbé òun sí kòtò. Iye ẹyẹ kẹ́yìn rèé lára àwọn ìwọ tó wà láàrin òbí àtọmọ tó bí nìyẹn. Òbí ti pé ìwọ tó pọ̀ lórí ọmọ láti gba ìrákòrò. Wọ́n bímọ tán, wọ́n wá fi àdúrà bọnu wípé kọ́ ló ń fún àwọn ní ọmọ yẹn tọ́, kọ́ ló ń fún àwọn ní àwọn ọmọ yẹn wò, kíkú ó má pa wọ́n, kárùn ó má sọ wọ́n lọ́jọ́. Ara àwọn ọwọ́ òbí lórí ọmọ ni. Ọmọ dàgbà, òbí ò dáwọ́ dúró, wọ́n ń pa ìjẹ ìmú fọ́mọ. Ara ìwọ òbí nìyẹn lórí ọmọ. Ọmọ náà níwọ̀ o. Èyí tó wá jẹ́ ìwọ tó gbẹ̀yìn nínú àwọn ìwọ tọmọ ní láti pa lórí ìyá, torí pé bá a ṣe ní àyájọ́ la ní ìwọ lórí ara wa. Ìwọ yẹn àsìkò ẹ̀ ló tó yìí. Ohun tá a wá ń béèrè lọ́wọ́ ìjọba náà ni pé ǹjọ́ ó lẹ́tọ̀ọ́ kí Ìgbòho má sí nílé, kí wọ́n rí ìyá ẹ̀ bọlẹ̀ lẹ́yìn ẹ̀? Kò ṣeé ṣe o. Ìlú rọ́ la fẹ́ máa lù fúnra wa. Àdẹ̀ nígbàdúrà kókó ìyá Ìgbòho jẹrà sí mọ́ṣúárì. Bẹ́ẹ̀ kẹ́ wọn ò gbúdọ̀ fárí lẹ́yìn olórí o. Ààyè wo làwọn ìjọba wa fẹ́ tó ọmọ Yorùbá sí lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú ìyá Ìgbòho yìí? Ìhà wo ni wọ́n kọ sí? Ojú wo ni wọ́n fi wò ó? Ṣé kí wọ́n sin ìyá Ìgbòho lẹ́yìn Ìgbòho ni, àbí wọ́n fẹ́ gba Ìgbòho láyè láti wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ìyá ẹ̀? Ẹ gbọ́, nítorí pé àkọlé tí wọ́n gbélé lórí tẹ́lẹ̀ láti ilẹ̀ wá níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, òun náà ni pé terrorist ni. Wọ́n ló ń plan, ó fẹ́ takù ìjọba àná, ó fẹ́ dàlúrú, ó ń lẹ̀dí àpò pọ̀, ó ń káwọn èèyàn jọ, regrouping. Àmọ́ gbogbo ẹ̀rọ gbogbo ẹ̀bọ̀, terrorist ni àkọlé tí wọ́n gbélé Ìgbòho lórí. Ṣé wá mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ń ṣe terrorist yìí, ẹ̀yin mọ̀ wọ́n, àwa mọ̀ wọ́n, a dẹ̀ mọ̀ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ wọn, a mọ̀ àwọn ibi tí wọ́n fi ṣe àwọn bùbá wọn tí wọ́n sá pamọ́ sí láyé ìjọba àná o. Àmọ́ Ìgbòho tí wọ́n ń pè ní terrorist yìí, àwọn èèyàn ń ṣiṣẹ́ lọ́ndà Ìgbòho ní gbogbo àtà ń sọ yìí, tí Ìgbòho ń ná, tí Ìgbòho ń fi oúnjẹ sórí tábìlì fún. Ẹ gbọ́, Ìgbòho ní àǹfààní lára táwọn èèyàn jẹ. Bíjọba bá wá pè ní terrorist, ìyẹn ìjọba àná ni mo sọ o, tí wọ́n bá wá gbé àkọlé yẹn lórí pé terrorist ni, nítorí pé ó fẹ́ jà fún ìran Yorùbá táwọn kan wá ń pa wá mọ́nú ilé, ó dẹ̀ dìde láti dóòlà Yorùbá.
Àmọ́ bẹ́ẹ̀ bá bèèrè nílẹ̀ Yorùbá pé ta ni Ìgbòho jẹ́, wọn aláàánú àwọn ni. Bẹ́ẹ̀ bí ọmọ kékeré ilẹ̀ Yorùbá á ló lóore ilẹ̀ Yorùbá ni. Àmọ́ ìjọba tẹ́ wà lóde lẹ́ni, ìjọba àná ṣiṣẹ́ kù fún yín ni o. Iṣẹ́ tí wọ́n àmọ́ iṣẹ́ tí wọ́n ṣe ó kù díẹ̀ káàtó, nítorí pé terrorist ni wọ́n pe Ìgbòho. Àwa ò dẹ̀ a ò ka mọ́bi tí ó ti ń gbé hùwà terrorism rí, a ò ní ẹ̀rí tá a lè fi gbé e. Àmọ́ àwọn tí wọ́n lọ ṣèkọlù sílé ẹ̀, wọ́n làwọn bá oríṣiríṣi ẹrù nílé ẹ̀ o. Àmọ́ òru gànjọ́ ni wọ́n lọ ṣe ìkọlù yìí, wọ́n dẹ̀ pa èèyàn méjì, wọ́n pa ológbò, wọ́n dẹ̀ kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́nbẹ̀ láì èyí tí wọ́n dúró lé lórí pé àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ ohun ìjà olóró ọlọ́ṣẹ́ tí ó wà lákàtà Ìgbòho tó fẹ́ fi dàlúrú. Ṣé wàá rí ní gbogbo àsìkò tí mò ń sọ fún yín, bẹ́ẹ̀ bá rántí, ilẹ̀ Yorùbá ń gbóná gidigidi. Fúlàní ń pa àwọn èèyàn ọmọ Yorùbá ṣeré ni. Wọ́n á kó àwọn obìnrin wa wọnúgbó, wọ́n á bá wọn sùn, wọ́n á bá wọn sùn, wọ́n á tún pa wọ́n. Wọ́n dẹ̀ tún wá ní agbẹnusọ. Ẹ gbọ́, gbogbo yín tẹ́ ẹ bá ń tẹ̀lé àwọn ètò tèmi, ẹ ti mẹ́ni tí mò ń sọ ń pa ẹ̀. Sheikh Gumi, òun ni spokesperson àwọn Boko Haram nígbà náà. Ó dẹ̀ ní access, direct access ló ní sí Àbújá, sí Aso Rock. Òun wà ní ẹni tó ń dúró lé dóńdóńdó pé mo ti sọ̀rọ̀ láì mọ ìgbà máa tuntun sọ wípé kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n negotiate pẹ̀lú àwọn terrorist. Ó ti yé yín, wọ́n ò pa àwọn ẹni terrorist o. Ó ti yé yín sìn, they are Fulani, they call them Fulani herdsmen, they never call them terrorists. Even gbogbo àwọn tí wọ́n ní wọ́n fọwọ́ mú gan, tí wọ́n náà ń kó bọ́lẹ̀ ẹ̀, wọ́n náà wọ́n repentance ẹ̀ Boko Haram, kí wọ́n pọ̀ ń gbà yẹn, tí wọ́n náà àwọn bá ìjọba jà mọ́, gbogbo àwọn yẹn wọ́n pọ̀ terrorist o. Àmọ́ Ìgbòho tó fẹ́ dòlà àìmọye orílẹ̀ Yorùbá, òun ni terrorist. Àwa ò bá ìjọba fa o, àwọn ni wọ́n lọ Ọ̀yọ́ tí wọ́n tọ̀yọ́ bọ̀, ohun tí wọ́n rí lọ́hùn ni wọ́n sọ yẹn. Àmọ́ ohun tó kù táwa fẹ́ látọ̀dọ̀ ìjọba tó wà lórí àlééfà nísìnyí, ẹ má bínú. Má bínú. Ikú tó pa ìyá Ìgbòho yìí òjijì ni. Ẹ gbọ́, ṣé ní tí mo lẹ́gbẹ̀ẹ́ lójijì ni pé bí òbí bá ti fi ọkàn sí ara ọmọ kan for too long, tí ò dẹ̀ gbé ìrònú ẹ̀ kúrò nígbàyà, ìjọkànjọkàn lókun ẹ̀mí ẹ̀ máa já. Ẹ gbọ́, that is the connection tó máa ń wà láàrin ìyá àti ọmọ. Tí òbí bá fẹ́ràn ọmọ jù, àbí tó bá jẹ́ pé ọmọ yẹn wà ní ipò olùrànlọ́wọ́ kan sí òbí ẹ̀, tí òbí bá nífẹ̀ẹ́ ọmọ kan, tó bá jẹ́ ọmọ yẹn ló máa ń rí ní gbogbo gbà, tó dẹ̀ mọ́ lálákì kanjú ọmọ, tó wá rí pé bóyá láàárín àárín kan ó ń rí àwọn kọlù, ó ń rí àwọn àmì wò kankan, àtìgbà náà nírú ìyá bí àti wọ láti wọ inú ìjayà lọ. Kò ń ṣe ìgbà tí wọ́n wá ṣe ìkọlù sí ilé Ìgbòho yẹn nìyẹn ti wà nínú ìjayà. Ìgbà tí Ìgbòho ti wà nínú ìjayà nígbà tí Ìgbòho ti jáde síta, tó ti show face pé yes, lórí ọ̀tún àlẹ́ yẹn Fúlàní ẹni pààrọ̀ mi nù. Àtìgbà náà lábí amọ̀ ti wò pé ah, kí lọ́mọ yìí lọ kó rẹ̀ sí, kí lọ́mọ yìí lọ tọrùn bọ̀ yìí, ah, ọmọ yìí mú dẹ̀ bá sókò gbọ́ tèmi. Àtìgbà náà ní ìpayà kéke ló ti dé sí ìyá Ìgbòho, kó tó di pé ọ̀rọ̀ pé wọ́n lọ ṣèwà lè ṣèkọlù sílé ẹ̀, ó ṣẹ̀ wá jáde, kó tó di pé wọ́n ṣẹ̀ lọ mú, wọ́n ṣẹ̀ lè lọ sí Kútọ́nù, gbogbo ẹ̀ náà, gbogbo ìròyìn yìí ó ń ṣarajọ sára ìyá yìí ni. Gbogbo àwọn ìròyìn ìjayà tó ń gbé lọ báyà yẹn, òun gangan ló sún ọjọ́ ọkú ìyá yìí mọ́. If not ni Ó ṣeé ṣe kó jẹ́ pé ọdún 10 sógún ọdún aṣáàrin tó lo 100 plus. Ìyá Ìgbòho dẹ̀ ti dàgbà, bẹ́ẹ̀ bá rí wọn rí, àyè sì wà fún wọn pé wọ́n sì lè lògbà díẹ̀ sí láyé. Àmọ́ ìrònú tó bá pọ̀ jù ńkọ́, odò ònú á máa gbéyàn lọ. Kéèyàn bímọ kó má fojú rọmọ ẹ̀ for good 2 years, tí ó dẹ̀ kú, tí ó rùn, ó wà lẹ́yìn odi, wọ́n dẹ̀ lọ́mọ ní odi kan kú sẹ́yìn odi, kó má jẹ́ wá ní access àti pé kè ó bóyá ọ̀nà kan àti mo lè gbà rìn kí n yọjú sí ìyá mi, kò sí. Ẹ́ nítorí ẹ ti label ẹ̀ terrorist, ẹ lé lọ, ìjọba àná lé lọ bí kí wọ́n wọ́ padà wálé, kí wọ́n wá ṣe ṣíkaṣíka. Ẹ rántí ní time gbà yẹn, ẹ rántí kí n rán yín létí tí Ìgbòho sọ wípé pé ẹ̀hún wọ́n wá dọdẹ, ẹ ti gbàgbé lion den, wọ́n lọ fi kìnìún, wọ́n lọ fi ṣọ́ ológbò. Ẹ rántí Buratai, former major general tí tó ń gbé lọ sí Kútọ́nù, tó ní òun là ń bá sọ́dọ̀ wa ní Kútọ́nù. Ẹ gbọ́, òun gangan ó wà lára àwọn tí wọ́n gùn lé ọ̀rọ̀ yìí nígbà náà pé wọ́n gbọ́dọ̀ wọ́ Ìgbòho wa, reorientation àbí kí náà pé wọ́n gbọ́dọ̀ dá padà sí Nàìjíríà, kó tó di pé àwọn tí wọ́n jẹ́ ọmọ ìlú lọ́hùn sọ pé ìyẹn ò bá òfin ilẹ̀ tí wọ́n mú. Ẹni tẹ́ ẹ mú bí báyìí, ibi ilẹ̀ ti máa ṣe ìdájọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ìlànà àti ètò ìṣèlú tiwa níbí. Tá bá wá gbẹ́jọ́ ń bí o, tá bá rí pé a gbé ọ̀rọ̀ ẹ̀ lórí òwọ̀n, a dẹ̀ rí pé n tó ṣe lóòótọ́ ó ti tàpá sófin orílẹ̀-èdè Nàìjíríà yín, ó ní ọ̀nà tá a máa gbé gbà kó tó lè bọ́dí sọ́dọ̀ yín. Kíkan ṣe ẹ̀kan lè kí mọ́lẹ̀ bí adìyẹ ń bí kẹ̀dẹ̀ máa wọ́ ọ lọ sọ́ọ̀kẹ́ lẹ́wọ̀n. Nígbà tí wọ́n lè ṣe case lọ́wọ́, wọ́n rí pé kò sẹ́ẹ̀rì náà, kò sí evidence, kò sẹ́ẹ̀rì kankan ní gbogbo ìgbà tí tó lọ kóòtù lọ́hùn. Kò dẹ̀ wọ́n dẹ̀ rí kankan tó cover to be a terrorist. Ó ti yẹn sìn, ó tún jẹ́ ní Nàìjíríà bí náà wọ́n ṣe case o, ẹ má gbàgbé o. Sanyomi Aliu nìbàdàn, wọ́n ṣe case o ní high court, tí wọ́n ní court dá láre pé láti ìgbà ó wà, ó ti di àwọn declare untouchable, wípé àwọn àtàjọ DSS àtọlọ́pàá o, none of them should near Ìgbòho again. Àmọ́ àbálọ àbábọ̀ ẹ̀, orí ẹ̀ máa la ṣì wá yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, mo sọ fún yín ọ̀rọ̀ o, mo ní lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ dájọ́ yẹn tó ní kó fún Ìgbòho lówó, àwọn DSS padà gbẹ́jọ́ lọ sí appeal court o, ìgbówó yẹn o kò lè jẹ́ sísan tó rẹ́pà àwọn faramọ́ ẹjọ́ tó lẹ̀ dánilẹ́jọ́ yẹn, wọ́n ní kò táwọn lọ́rùn. Àmọ́ ohun táwa wá ń sọ sí ni pé àkọ́kọ́, ìyá Ìgbòho ti kú. Ẹ̀ẹ̀kejì, òkú ìyá Ìgbòho ṣe sìn lájẹ́ pé Ìgbòho bá dúró báyìí, òkú èyí náà ló dá òkú yìí dúró sí mọ́ṣúárì. Àmọ́ kò ogún pẹ́jù mọ́ṣúárì o, ohun tó gbogbo alamọ tó ń pè ní demurrage tó. Ohun tá a wá fẹ́ sìn ni pé a fẹ́ rawọ́ arawọ́ ẹ̀bẹ̀ ni o sí gbogbo ẹ̀yin lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá. Ó tẹ̀ jẹ́ pé à ń gbọ́nú àwọn ìròyìn wa pé wọ́n fẹ́ dá agbára, wọ́n fẹ́ gé agbára díẹ̀ padà sọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn ọba wa nílẹ̀ Yorùbá ń bí. A gbà pé a ṣe ṣe. Àwa ń bẹ̀ yín báyìí o, àkókò yìí náà à ń fi àsìkò yìí bẹ̀ yín ni pé ẹ jọ̀ọ́, ẹ lo ipò yín, ẹ lo àyè tọ́lọ́run bá tò yín sí, ẹ gbé ọ̀rọ̀ yìí súnmọ́ àwọn tó bá yẹ kẹ́ ẹ gbé súnmọ́. Ẹ rántí pé adarí ilẹ̀ Yorùbá ni yín o. Wọ́n dẹ̀ ní bídìí bá bàjẹ́, tó dídì náà ni ó padà dà. Ẹ ṣí ètò yìí, ẹ like ẹ o, ẹ bá mi ṣí, ẹ jẹ́ kó kàn wọ́n lára o, ẹ jẹ́ kí wọ́n gbọ́ wípé à ń rawọ́ ẹ̀bẹ̀ ni o, àgbójú àgàn sí wọn o, àdẹ sọ̀rọ̀ àlùfàǹṣá lẹ́nu. A máa mọ̀ pé gbogbo agbára ọwọ́ wọn ló wà o. A mọ̀ pé tí wọ́n bá fẹ́ tó kó gún gẹ́gẹ́ bí ìdodo ẹ̀fọn, ọ̀nà tí wọ́n lè gbé gbà wọ́n mọ̀ o, ó yé wọn dájúdájú. Ìyá ti kú o láì fojú kan mọ́ ẹ̀ lẹ́yìn ọdún 2. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà lórí ètò tẹ́ ń gbọ́ mi lénìí, irú ẹ̀ ò ní kángun sí yín o.
Ẹ máa bá mi ṣàmì, ẹ gbé tó àdúrà yẹn mi, kẹ́ fọwọ́ àdúrà kẹ́ fi bọ́jú. Èyí tó ṣẹlẹ̀ sí ìyá Ìgbòho yìí, ẹ̀hún kò sẹ́ni tó dùn mọ́, kò sẹ́ni tó dùn mọ́. Àmọ́ ẹ̀hún ká gbà pé àmúwá Ọlọ́run bá ní, nítorí pé Ọlọ́run bá ọba ṣèyí òun ni. Kò sí ẹni tí kò lágbára lórí ẹ̀, ó lágbára lórí gbogbo wa. Kódà àwọn alágbára tá à ń pè, tá à ń bẹ̀ yé, gbogbo wọn náà lọ́lọ́run lágbára lórí wọn. Tó ẹ jẹ́ kí n sún kẹ́rẹ́ síwájú díẹ̀, mò ń padà bọ̀ o. Tó ẹ jẹ́ n sáré lọ ilẹ̀ Yíbò. Ilẹ̀ Yíbò ni mò ń lọ báyìí. Ṣe rí ilẹ̀ Yíbò nìkan kọ́ ni irú wà báyìí ti ń ṣẹlẹ̀ o. Ó ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé ni, kódà kò sólè di Nàìjíríà nìkan. Ó ti yé yín, nítorí pé kò síbi tí ṣe òsì, kò síbi táì kẹ́dì alẹ́ kọ́lọ́ má gbé wa ṣe kò ń gẹ oníbínú òdì ni, ẹni tí kì í farabalẹ̀ bínú tíṣẹ́ ọ̀rọ̀ bá délẹ̀ gbogbo gbogbo nǹkan a máa bọ́ sí orí pàpàpàpà wọ́wọ́. Kí ló dé? Ibo là ń lọ? Mo fẹ́ kẹ́ ẹ fi kọ́gbọ́n ni, nítorí pé tóbìnrin kan rèé, ìpínlẹ̀ Ìgbò ló ti ṣẹlẹ̀. Ẹ gbọ́, ó wá ó ṣẹlẹ̀ wípé arábìnrin yìí fún ọmọ ọ̀dọ́ ẹ̀, orúkọ arábìnrin a máa jẹ́ Ijeoma Ifeanyi. Ọmọ tí wọ́n fi tì lọ́dọ̀, wọ́n porúkọ ọmọ yẹn ní Chioma. Now ó fún ọmọ lówó wípé kí ọmọ ó lọ ra ògì wá. Ẹ máa gbọ́ owó ẹ̀yin ará ilé, ẹ̀yin tẹ́ bá lọ́mọ lọ́dọ̀, tẹ́ lọ́mọ lákàtà, tẹ́ gbọ́mọ lọ́mọ tọ́, tí wọ́n fọ ọmọ lẹ́yìn lọ́wọ́ pé bá a mójútó, ẹ gbọ́ ìkẹ́bi kẹ́kọ̀ọ́ o. Ijeoma fún Chioma lówó pé kó lọ ra ògì wá. Nígbà tí Chioma ra ògì dé, ògì tó rà ó pò nínú ẹ̀ láàárọ̀. Nígbà tó po ògì láàárọ̀, ògì ọ̀hún ṣàn. Ẹ gbọ́, àwòrán Chioma ńlẹ̀ ń wò yẹn o, ìyẹn ọmọ ọ̀dọ̀ èyí tí wọ́n fẹ́ hàn lé mọ̀. Ẹ máa farabalẹ̀ bá a bá mi bẹ́tò bọ̀. Ó po ògì láàárọ̀, ògì ṣàn buuru. Nígbà tó dọ̀sán, wọ́n ní kó tún lọ pògì wá. Ó tún wá po ògì lẹ́ẹ̀kejì, ògì mà tún ṣàn. Ha, ṣé Chioma òwà mògì pò mọ́ ni? Arábìnrin Ijeoma fúnra rẹ̀ wá dìde, ó wá lọ po ògì míì. Ògì tó ń fúnra rẹ̀ wá pò nínú ògì kan náà tọmọ ìlọra náà ni o. Ògì tó ń fúnra rẹ̀ wá pò yìí tó bù yẹn, ìyẹn wá gbé pẹ́ díẹ̀ ju ti èyí tí Chioma tó ṣe lọ. Àbálọ àbábọ̀ lórí ọ̀rọ̀ ògì, ó mà ṣínú bí lẹ́yìn tó mú ṣìwàwù sí ọ̀dọ́mọdébìnrin Chioma yìí. Nítorí ọ̀tẹ̀ wò yìí látòrí ọyàn báyìí dé gbogbo tán, ó bó tòrò ni o gbóná ìyẹn náà láti inú sọ ọmọ yẹn wípé fọwọ́ fún egbòrí ọyàn kojú mọ́ ìwá ní kí gbogbo ẹ̀ wà ní kọ́kẹ́ kò gbẹ. Ẹ̀ ti bínú bí ara ẹ̀ ti gbọ́ ọmọ dídó bí kẹ́ làmọ́yàn lórí. Èṣù ò ní gbọ́mọ̀nà lọ́wọ́ wa o. Arábìnrin Ijeoma yìí, ohun tó yani lẹ́nu jù lórí ọ̀rọ̀ ẹ̀ náà ni pé irú iṣẹ́ tó ń ṣe, ìyẹn ẹni tí ọmọ ẹni tó gba ọmọ ìtọ́ ni o, nítorí pé òun náà fúnra rẹ̀ iṣẹ́ orí afẹ́fẹ́ ló ń ṣe. Ó ń ṣiṣẹ́ pẹ̀lú ilé ìgbóhùnsáfẹ́fẹ́ kan ní ìpínlẹ̀ Imo. Àmọ́ ó jọni lójú, ó yani lẹ́nu wípé pẹ̀lú bá a ṣe ń jókòó Tá à ń sọ ọ̀rọ̀ làákàyè fáwọn èèyàn, tá à ń la àwọn èèyàn lọ́yẹ̀, tá à ń júwe ọ̀nà kọ́kọ́ fáwọn èèyàn pé ó da, ẹ má rìn báyìí, ẹ bá gbìyànjú kẹ́ ẹ ṣe báyìí. Ǹjọ́ ó yẹ ká bá rùwà báyìí lọ́wọ́ ọrú èèyàn bẹ́ẹ̀? Ìdí tó fi jẹ́ ìyàlẹ́nu ńlá nìyẹn o. Ojú Chioma lẹ̀ ń wò yìí, ẹni tí Ijeọma Ifeanyi, lẹ́yìn tó jẹ́ pé wọ́n jẹ́ kó yé wa pé òun àtọkọ ò jọ gbé, òun àtọmọ yìí, àtọmọ tóun fúnra ẹ̀ bí náà ni wọ́n jọ ń gbé. Àmọ́ ẹ jẹ́ kí n bira mi, kí n béèrè ọ̀rọ̀ kan. Mi ò jù sẹ́yìn ara lé o, mo fẹ́ bira mi léèrè, kí n bira mi léèrè, kí n dára mi lóhùn ni, nítorí pé bó ṣe wà yìí, obìnrin yìí jẹ́ ọmọ tiẹ̀ ara ẹ̀ gbà. Kí ló dé àwọn èèyàn èéfín máa fa abẹ́rẹ́ gúnra wọn ná kí wọ́n tó tì í bọ̀yàn lára? Ṣó ẹni gbà tó máa wà yẹn, ṣó gbàgbé pé òbí kan ló bí ọmọ Chioma yìí ni? Ṣé ìyá tó rí Chioma ṣó fà ó? Ṣé ìyá tó bí Chioma yìí ṣó fà yẹn lọ́wọ́ pẹ̀lú egbò? Ṣó gbà pàdé ọ̀dọ́ ẹ̀ ní àpá ẹ̀dẹ̀ mọ̀ pé wà ní bí ò bá ní àmójútó gidi bó ṣe wà yìí, ọlọ́mọdé ò di kánsà o, ọlọ́mọdé kò di nǹkan mi o, ọlọ́mọdé kò di àdá àjìnà o. Wọn ó wá ń kó vitamin C fọmọ, ó ń bá gbọ́n vitamin C sí. Ṣó jẹ́ dókítọ̀? Bọ́wọ́ àwọn ọlọ́pàá bá tẹrú obìnrin, irú ìdájọ́ òlẹ́rù pé wọ́n máa ṣe fún un? Torí ìwà tó wù yìí, ó lòdì sófin náà. This is an abuse, it's an assault lórí teenage, ọmọ kékeré, ọmọ ọdún mélòó lélẹ́yìí? Ọmọdé wo yìí, dábàá wo ìjẹ́ kó tí wọ 15 years. Kéèyàn dẹ́wọ̀ ṣùṣùṣùṣù kó jẹ́ pé wọ́n tẹ̀ wá, wọn ò ní sẹ́dí àmì tó ń dá fún ọmọ mọ́ àfomi gbóná. Ṣé àwọn èèyàn ò ní, ṣé kò sí àbàrà mọ́ ni? Ṣé kò sí àbàrà mọ́ lọ́wọ́ àwọn èèyàn? Ṣé kò sí ọ̀ṣunṣun mọ́ ń gbòòrò? Àbí ẹgbẹ́ ọ̀ṣunṣun wọ́n fi náà wá dàgbà náà? Àbí kò jẹ́ wá wò pé ó dáa fún gbogbo fowó mi ṣòfò? Ẹ́ ó dáa, èmi ò ní ẹ́ nà o, ohun tó máa nà ẹ́ wà lára ẹ̀. Ṣé orógì yẹn bó o ṣe pò ṣíṣàn yá gbé kó gbọ́ mu bẹ́ẹ̀, oúnjẹ tiẹ̀ nìyẹn. It's a punishment. N tó ń ṣe fún tó sọ fún láàrin ẹni pé owó tiẹ̀ ò ṣe waste. So since tó dẹ̀ choose to waste your money yẹn, anything tó bá jẹ́ ti tiẹ̀ nínú nǹkan tí ó jẹ́ kẹjọ enjoy ẹ́, wádẹ́ ni kó lọ fèsì fúnra rẹ̀, kó lọ yanjú ara ẹ̀. So jẹ́ sí so that when next tó bá máa rán onírú iṣẹ́ bẹ́ẹ̀, I choose where to go, cause ó mọ̀ pé òun ti lọ bì kan jọ kan tó ń rà wá tí ò bá dùn náà ìpàdé. So tó bá rán ẹjọ́ mi kò dìgbà tá a bá ṣe lè ṣe. Odidi fọ́nrán ẹ̀ wá o. Ṣe é pé mò ń búlọ̀ ẹ̀ fún yín ni, torí pé mi a lè ṣe àfihàn gbogbo nǹkan báyẹn pẹ̀lú nítorí pé ìlànà ètò tí wọ́n filẹ̀ fún wa, ṣé ó ti yé yín? A lè ṣe àfihàn ẹ̀. Àmọ́ nǹkan tí mo lè ṣe fún yín ni pé bẹ́ẹ̀ bá fẹ́ wò ó, tẹ́ fẹ́ kàn fún àmọ̀ràn bàbá wò, ẹ ti mọ̀ mí, ẹ kàn sí mi lórí WhatsApp, màá send ẹ̀ sí yín. Kẹ́ ẹ sọ pé fídíò yẹn gangan, fídíò Chioma tí Chioma domi gbóná sí lára lẹ fẹ́ wò. Ẹ fẹ́ wo gbogbo ọyàn ẹ̀, gbogbo tiles, gbogbo ó sọ̀rọ̀ sí inú fídíò yẹn, ó ṣí a rí. It's an assault. Ó ti bí ẹni pé èèyàn fẹ́ pa èèyàn sáré lélẹ́yìí, àpá máa ń dojú ara mọ́ ni. Nígbà tó bínú, tó bínú inú yẹn, kò ṣe kúkú mọ̀ bẹ́ẹ̀ kó rẹ́ ọrùn ẹ̀. Nígbà tó mọ̀ pé òun fẹ́ pa òun fẹ́ rí ọrùn ẹ̀ mú un, á dẹ̀ mọ̀ bí á gé ọrùn ẹ̀ kúrò. No, ẹ ṣe rí nígbà míì, abiyamọ ní gbogbo wa náà, kò dáa. Abiyamọ ní gbogbo wa náà. Ṣé èyí tó ṣe yìí, ṣe ìyá ẹ̀ lè débẹ̀ kó rí kó dàgbà kó appreciate ẹ̀? Gbogbo ohun tó bá ṣe fún ọmọ ẹ̀ ó ti ó worthless, because ó ti sọ ọmọ ẹ̀ di rábaraba, ó ti fún ní mark lọ́yàn, ó ti fún ní mark nǹkan gbogbo ọ̀ṣẹ́ ara o, gbogbo ibi tó ń ṣí bàbá tá a rí, kò dáa, kò dáa kí wọ́n máa ṣọmọ lọ́mọ bẹ́ẹ̀. Gbogbo yẹn abiyamọ tẹ̀ wá nulẹ̀, ẹ jọ̀ọ́, tẹ́ bá níwà irú àyè lọ́wọ́, ẹ dábọ̀ o. Tẹ́ bá máa ń bínú bí àrà, ẹ dábọ̀ o. Èso onígbọ́mọ̀nà lọ́wọ́ yẹn dẹ̀ ní dáràn. Obìnrin bó ìwà yìí, ó dá mi lójú pé àwọn ọlọ́pàá ṣì máa wà pé sọ̀rọ̀ ẹ̀. Ó ti yé yín, I'm very sure of that, because nǹkan tó ṣe yìí, no, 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 He has to be reorientated. Ó gbúdọ̀ reorientated. Tó o bá lè tọmọ lọ́mọ, fún ọmọ lọ́mọ padà fáwọn tó ní. Èwo làbọ̀rọ̀ mọ́ ọmọ lọ́mọ kí ẹgbàtọ́ mẹ́wàá olùrànlọ́wọ́ ẹ ló jẹ́. Ẹ́ mọ́ọ̀sì àwọn mọ́ọ̀sì irú yín tọ́nà ìtẹ̀lẹ̀ ń ṣe báyìí, ọmọ ọlọ́mọ lẹ́fẹ̀ẹ́ tọ́ ẹ lè tọmọ yín o. Mọ́ọ̀sì irú yín, ẹ má bínú pé mò ń náwó, mo gbúdọ̀ náwó sójú àwọn ọ̀kà, torí àwọn ọ̀kà wà tá a gbúdọ̀ náwó sí lójú. Ìkà dẹ̀ mọ́ra wọn nínú ilé. Kí ló dé? Kó má jẹ́ ṣàánú ọmọdé, kẹ́ má jẹ́ ro pé kẹ́ má jẹ́ ní ẹ̀hún ìtara yẹn fúnra yín pé ah, oṣù 9, oṣù 9 lọmọ yìí o, kí kán tó bí sáyé. Wọ́n wá bí ọmọ òun tó wà falẹ̀ lọ́wọ́, ẹ̀ wá máa ṣàwọn ọmọ ọlọ́mọ ṣekúṣe, máa ṣe wọ́n rà dáadáa. Wọn gbúdọ̀ ṣẹ̀ bí kẹ́ lagi mọ́ wọn lórí, kẹ́ domi gbóná lù wọn lára. Ẹ ṣọ́ra ṣe o, ẹ ṣọ́ra ṣe o, ẹ ṣọ́ra ṣe o. Ṣe lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ n sáré fún yín ní àyọkà yẹn jẹ, kó má dàbẹ́ ni pé mò ń ṣàròyé jù. Ìtara ni mo fi ń sọ̀rọ̀, ẹ má bínú. Ẹ já lọ bá àyọkà yìí, tá a bá padà dé, àtẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Chioma.
Chioma, gịnị mere gị?
Oh, my auntie.
Aunty gị, kwụsị ike. Aunty gị mere gị?
Ee.
Ka aha ya?
Bishop Lilian.
Ee, anụ m na ọ na-enye news na redio, na radio station.
Ee, ọ na-enye news.
Ị ma radio station ọ na-enye news?
Ọ na sometimes ọ na-enye na.
A woman identified as Ijoma, popularly known as Bishop Lilian, who works at a radio station in Imo State, has allegedly baited her house help, simply identified as Chioma, with hot water for preparing a watery pap for her. Narrating her ordeal in a video seen by the media, the house help said that her mistress poured hot water on her after the pap turned watery when it was prepared. She said, "Her mistress poured me hot water. I went and bought pap. I did not check well from the woman I bought the pap from. So it happened that the pap I bought was not good. When I prepared it in the morning, it was watery, and she became angry and shouted at me. She asked why it was watery, and I told her it might be because the water was too hot. In the afternoon, I prepared it and it was also watery. She became angry and then prepared another by herself, and the one she prepared was the same but a little bit thicker than the ones I did. She asked if I bought all the paps at the same place, and I told her yes. She then asked why the one she prepared was thicker than mine, and I said I did not know. Then she poured the hot water in the kettle she had on me. I quickly raised my clothes from my breast with force, and that was when the wound on my breast opened. The wound on my thigh did not open immediately. It swelled up and opened into a big wound. The girl said the mistress refused to treat her till night when she poured white vitamin C on her wounds. According to the house help, Ijeoma's husband is not staying with them. The house help, Chioma, who said she hails from Ngwa in Abia State, explained that she came to live with Ijeoma after she came to their house from Mbaise in Imo State with a relative and indicated interest in taking her. Chioma said she had gone back to her place but returned to Ijeoma's house in January this year.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, àyọkà nìyẹn fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ gbọ́ nínú rẹ̀. Àmọ́ fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ wo fídíò yìí lódìdí, ẹ kàn sí wa, ẹ kàn sí mi lórí WhatsApp yìí, send ẹ̀ sọ́dọ̀ yín, kẹ́ ẹ wò, kẹ́ ẹ dẹ̀ wò lágbàgbà àwògbádùn. Tó ẹ jẹ́ ń tẹ́kẹ́ṣẹ́. Èèmọ̀, èèmọ̀ rèé o, èèmọ̀ lélẹ́yìí o. Ìtí mo fẹ́ mú wáyìí, èèmọ̀ gidi ni, n ò gbọ́ rí. Ó ṣẹlẹ̀ ní Ìpara, ìjọba ìbílẹ̀ Ìpara North Local Government ní Ogun State ní Rẹ́mọ. Ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ burúkú yìí ti ṣẹlẹ̀ lóòrọ̀ kùtùkùtù ọjọ́ èní. Ẹnu mi àgò, ọjọ́ Sátidé ni wọ́n pè ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o, tí mo fẹ́ sọ yìí o, ọjọ́ Sátidé ló ṣẹlẹ̀. Ìyẹn Sátidé tó lọ yìí ni o, Sátidé ìjọ ìjẹrin. Àmọ́ tọmọ tí mo sọ yìí, èyí ló yẹ ṣẹlẹ̀ lónìí. Ẹ má bínú pé mo gbé ọ̀rọ̀ yẹn síra wọn. Arákùnrin ẹni ọdún 32 tí wọ́n pe orúkọ rẹ̀ ní David Ṣódọlá, Ẹni tó ti dàbí ẹni pé láwọn àkókò kan sẹ́yìn wọ́n ń wò ó bí onígángangan ládùúgbò, bóyá bẹ́ẹ̀ ni bóyá bẹ́ẹ̀ kọ́, àwọn èèyàn ń sọ, ó dàbí àhesọ bí àhígbọ́. Àmọ́ ó wá ṣẹlẹ̀ pé láàárọ̀ ọjọ́ Sátidé yìí, bàbá kan ni wọ́n máa pè wípé ó pọn omi o. Wọ́n lómi ni bàbá yìí máa tà tí fi wá ìjẹ àti ìmu fóun àti fáwọn ọmọ ẹ̀. Tó wọ́n ní bàbá yìí lọ́jọ́ tá à ń wí o ní ẹni tí wọ́n pè tá a pè ní mo pè ní David Ṣódọlá tí wọ́n pè lóní gángangan yìí, wọ́n ní náà ló bá gbé àdá o láìsí ẹ̀rí kan tàbí kan pé a lè sọ pé nǹkan ẹ̀ṣẹ̀ báyìí ni bàbá yìí ṣẹ̀. Ṣàdédé náà ni ọ̀gbẹ́ni David Ṣódọlá tí wọ́n pè lóní gángangan yìí ló mú àdá ló dẹ̀ sọ orí bàbá ń bàbá kalẹ̀. Ha! Ayé tó tó, nǹkan ṣẹlẹ̀ lábẹ́ dúníyà o. Ẹ̀yin ará ilé, ṣé ń pín ètò yìí? Ṣé ń láìkì ẹ̀? Ṣé ń mú tiyín nínú tá à ń sọ yìí? Èmi aṣùpọ̀ ni o. Bí n bá wá dórí afẹ́fẹ́, màá máa yọ ní kọ̀ọ̀kan tá a máa ń yọ sẹ̀lẹ́kù. Mi ò ní fẹ́ sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí nítorí pé fọ́nrán ẹ̀ wà tí mo máa fi ṣàfihàn fún yín, àmọ́ mo búlọ̀ ẹ o. Ibi tí wọ́n òkú bàbá yẹn tí wọ́n bẹ́ orí, torí pé orí wà lọ́tọ̀, ara wà lọ́tọ̀ ni o. Ìṣẹ̀lẹ̀ tí mò ń sọ fún yín, ìṣẹ̀lẹ̀ abàmì pàpàtà ni. Àmọ́ wọ́n tó bá wá rí pé ó láyà ó lè wò, gbogbo nǹkan ló láyà, ẹlòmíì láyà kó máa rẹ́jẹ̀. Àmọ́ wọ́n tó bá mọ̀ pé ó láyà ó lè wo orí tán ti mú kúrò lọ́rùn ni o, àtara tán ti sọ ní kùkùté. Tó bá fẹ́ wò, ìwọ kàn sí mi lórí WhatsApp, sọ pé nǹkan báyìí ló fẹ́ wò, nítorí pé tó o bá sọ èmi ni mo ní gbogbo tá a mú wa ànímọ̀ ìtẹ́ fẹ́ mbẹ̀. So ẹ̀yin ní kẹ́ ẹ sọ ìtẹ́ fẹ́ pé nǹkan báyìí o ni mo fẹ́ fi ṣọwọ́ sí mi, á wàá jù sí ní rọ́ọ̀, kẹ́ ẹ wo orí, kẹ́ ẹ wo ara, kẹ́ ẹ wo bí ẹ wo irú ẹ̀mí burúkú tó ń gbénú àwọn ọmọ Ádámọ̀. Bàbá ń bàbá tó jókòó tó ń ta omi jẹ́jẹ́, ó dẹ̀ súnmọ́ àrí fẹ́ù, ó dẹ̀ mórí yẹn kúrò ńbẹ̀. Ha! Lẹ́yìn tó wá ṣe eléyìí tán tí ọ̀rọ̀ dé etí àwọn agbófinró, ṣé ẹ gbọ́, ìṣẹ̀lẹ̀ míì tún ṣẹlẹ̀ o, àmọ́ ẹ má jẹ́ ń lọ ọbẹ̀, ẹ já lọ wo fọ́nrán yìí náà. Bàbá wa padà dé, máa tẹ̀síwájú náà àwọn àfikún ọ̀rọ̀ èyí tí mo fẹ́ sọ. Ó ti yá.
Start.
Ẹ̀yin ará ilé tẹ̀ ń wò wá.
Lọ copy link kẹ́ share.
Ẹ wo Signal Radio gangan lélẹ́yìí, ẹ jọ. Nǹkan kan ṣẹlẹ̀ ní àdúgbò yìí ní Ìpara Rẹ́mọ la wà yìí. Ìpara Rẹ́mọ ní Ìjẹ̀bú Rẹ́mọ jàre, ní Ìpara ní Ògùn State níbí báyìí. Ẹ wo nǹkan kàyéfì ńlá òun ló ṣẹlẹ̀ níbí báyìí. Ẹ wo bàbá tẹ̀ ń wò nílẹ̀ yìí. Bàbá tẹ̀ ń wo ara ẹ̀ nìkan lẹ̀ yìí. Wèrè kan tó wà ní àdúgbò kan ní Ìpara níbí báyìí, òun ló gé orí bàbá yìí. Ara bàbá tẹ̀ ń wò yìí, orí ẹ̀ wà lọ́ọ̀kan níbí báyìí.
A sì rí bàbá
Bàbá yìí a rí láàárọ̀ yìí, òun ló ta omi ládùúgbò yìí. Ẹ wo, ẹ jẹ́ ká súnmọ́ àtúkà wo ibi tí orí bàbá yẹn wà.
Ẹ máa wo, ẹ bá wa ká lọ o.
Ẹ máa like, ẹ máa share. Ẹ wo orí.
Orí bàbá ló gélẹ̀ yìí.
Èrè yẹn ló pa bàbá yẹn, bàbá tó wà bí tó gbé níwà jẹ́jẹ́ tó ta omi fúnra ara rẹ̀. Nǹkan tí bàbá ní bàbá máa jẹ ló ń wá kiri. Ẹ wèrè kan tó ń gbé àdúgbò ọ̀dọ̀ rẹ̀ níbẹ̀, òun ló pa orí bàbá yìí. Òun ló gé orí bàbá yìí láàárọ̀ kùtùkùtù yìí. Ẹ wo wèrè yẹn ló
Kí ló ń ṣe àwọn people yìí báyìí?
Tí a gà sí wọ́n yàn olóko táwọn èèyàn fi sáré báyìí, gbèsè báyìí. Gbèsè báyìí, gbèsè báyìí, táwọn èèyàn fi sáré báyìí.
Mo ti gbọ́ rẹ̀ jù. Wọ́n máa fi ojú ẹ náà o.
So ṣé ẹ̀yin ní nǹkan tó ṣẹlẹ̀ báyìí? Àwọn ọlọ́pàá ti wà níbí báyìí.
Àfi kọ́ ló ń ṣàánú. Ẹ̀yin tẹ́ wò wá, ẹ máa like, ẹ máa share, ẹ máa comment sábẹ́ kí wọ́n lè máa wò wá káàkiri àgbáńlá ayé. Orí bàbá oníwèrè ọ̀hún gélẹ̀ yìí, àmọ́ àwọn agbófinró àti àwọn fìjìláńtẹ́ wọ́n ti gbìyànjú láti mú arákùnrin náà, wọ́n ti gbìyànjú láti mú bọ́lẹ̀. Ó jẹ́ ohun tó kọmi inú sáwọn tí wọ́n jọ ń gbé agbègbè náà.
Ilé tí arákùnrin tó
Ìjọba ló gbé bíbá ló ti wá tó ti wá jẹ́ orí.
Wọ́n ti gbìyànjú láti mú bọ́ọ̀lẹ̀.
Ó ní àwọn
Ó ní wọ́n wò yìí. Ó ní wọ́n wò yìí. Òun lélẹ́yìí.
Ẹ wo òun lè sọ ti gbé lẹ́yìn. Ẹni yẹn rèé, ẹni tó gé orí èèyàn bọ́.
Ó ní ti rí òun ni wọ́n ti wálẹ̀ ẹni tí ó gé orí bàbá òun.
Bọ́lẹ̀ àwọn Àwọn ló mú bàbá yìí.
Bàbá jáde lókè sójú ọ̀nà. Àwọn agbófinró náà wà ń bì.
Ní agbára ní nǹkan tó ṣẹlẹ̀ yìí ni. So àwọn agbófinró ló sọ̀rọ̀ yìí. Àwọn agbófinró yẹn sọ pé káwọn lọ ṣiṣẹ́ lórí ẹ̀. Àwọn agbófinró yẹn fẹ́ lọ ṣiṣẹ́ lórí ẹni tó pààyàn bíbá yìí ni.
Ó ní wọ́n ti gbìyànjú àti pa yìí. Àbí kọ́ ló ń là wá, kọ́ ló ń ṣàánú wa.
Ó gbẹnu tó máa gbé.
Ìpínlẹ̀ Ògùn lélẹ́yìí ti ṣẹlẹ̀. Ìpadà sápàdé òde Rẹ́mọ. Òun lélẹ́yìí ti ṣẹlẹ̀. Ó ní yó. Ó ní yó.
Tó fọ́nrán ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ní Ìpara ní Ìjẹ̀bú ní Rẹ́mọ, òun ni mo ń ṣàfihàn fún yín tẹ̀ ń wò yẹn o. Ẹ̀yin náà ti ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn tí wọ́n sọ̀rọ̀. Ọ̀tọ̀ níbi tó rí wà, ọ̀tọ̀ níbi tára wà. Ṣé wá rí ní tó tún wá ṣẹlẹ̀? Ṣé mọ̀ pé wọ́n ní wọ́n lọ ń wo wèrè ẹ̀hún ẹni tí wọ́n wèrè tí wọ́n sọ wípé wọ́n lọ wò yẹn, òun náà wọ́n ti pa o. Wèrè yẹn náà tán lọ wò yẹn, wọ́n ti pa òun náà, nítorí pé ibi tí kù tiẹ̀ ti wá rèé. Nígbà tí ọ̀rọ̀ dé ọ̀dọ̀ àwọn agbófinró, àwọn agbófinró wá síbẹ̀, wọ́n gbé ọkọ̀ ìpàrọ̀ àpáràrò tí wọ́n gbé wá, wọ́n dẹ̀ gbìyànjú láti mú un. Àmọ́ tó ṣẹlẹ̀ ni pé òun fúnra rẹ̀ ò dúró láti kò gba kí wọ́n fọwọ́ sí kí wọ́n fi mọ́ òun. Òun kan ń attack àwọn ọlọ́pàá ni. Ẹ mọ̀ kí wọ́n máa throw back attack pé wọ́n fẹ́ mú kóun náà bá gbìyànjú láti lé wọn sẹ́yìn. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣẹlẹ̀ mọ̀ pé nígbà tí ohun tó gbélé wọn lọ́wọ́ kì í ṣe ṣeré ṣeré. Nígbà tí wọ́n ti rí pé ohun tó ń dánwò pẹ̀lú àwọn yẹn ó ti kọjá ohun tó jẹ́ kó máa dánwò, bóyá tìtorí ẹ̀ ni wọ́n ṣe wá yìnbọn fún un pé àwọn onídókò ṣe wọ́n léṣe. Ṣó ti yé yín? Now ẹ rí i pé mo blur fídíò yẹn o. Ṣe ní gbogbo bí tá a blur yẹn, gbogbo àwọn ibi tó kù wà lá blur yẹn. Àmọ́ wọ́n tó bá wá fẹ́ wò ó, tó fẹ́ wò ó dáadáa, tó fẹ́ rójú ẹ àwọn tá à ń sọ, WhatsApp number nìyẹn lójú amóhùnmáwòrán. Ìwọ kàn sí mi lórí ẹ̀, sọ kókó tó fẹ́ o, pé kò báyìí ni mo fẹ́ kẹ́ send sí mi àti send ẹ̀ sí ẹ.
Gbogbo ẹ tó bá mú nǹkan tó bá ti ń bára ẹ jẹ báyìí kókó.
Ẹ wo òkú bàbá yìí ni wọ́n fi aṣọ bò yìí. Òun ni wọ́n fi aṣọ bò yìí. Gbogbo ẹ̀yin aráalé, ẹ jọ̀ọ́, ìjọba abẹ̀yẹn, ẹ jẹ́ ká máa wá nǹkan ṣe sí àwọn tó lárùn ọpọlọ tó wà ládùúgbò wa.
Ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní àti máa wò wá, Ìpara Rẹ́mọ lẹ́wà yìí, Ìpara ní Ìjẹ̀bú. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbà, ìṣẹ̀lẹ̀ tẹ́ wò tó ń sìn àárọ̀ kùtùkùtù yìí ló ṣẹlẹ̀ níbà yìí. Wèrè tó ń gbé àdúgbò yìí ló gé orí bàbá yìí. Ẹ̀yin èèyàn, máa bá like, kẹ́ máa comment, kẹ́ máa share, káwọn èèyàn máa lè máa rán láǹfààní láti máa wò, láti fi ṣe àríkọ́gbọ́n. Àwọn tó bá ní àrùn ọpọlọ, ẹ jẹ́ ká máa gbìyànjú láti máa súnmẹ́yìn fún wọn. Kò ṣe pé kọ̀ọ̀kan máa wò pé ẹni yóò lè ṣe nǹkan fún ẹ. Ọlọ́mọ yẹ kí èèyàn pé ọ̀rọ̀ nǹkan tí ò dá sí èèyàn ni. Ẹni yìí gbìyànjú títí, ṣùgbọ́n ìgbà tí ò sẹ́ni kankan ládùúgbò, èní ni ọjà wọn gan ní àdúgbò yìí.
Nǹkan tó fà á tí ò fi sí àwọn aráalé láti lè ṣe kankan nìyẹn. Kò dẹ̀ sí ẹni tó ní àǹfààní láti lè súnmọ́, ṣùgbọ́n àwọn agbófinró wọ́n ti ṣiṣẹ́ lórí ẹ̀. Àwọn ló mú ọkùnrin yẹn bọ́ láti òkè mẹ́rin tí wọ́n yìnbọn fún. Ẹ wo, ẹ jẹ́ káwọn èèyàn ká máa sá ìjọ, ẹ máa bá a like, ẹ máa comment, kẹ máa bá a share káàkiri àgbáyé, káwọn èèyàn náà lè máa rí nǹkan ìkan máa fi ṣe àríkọ́gbọ́n. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, láti Ìpara ní ilé ti ṣẹlẹ̀, ńbẹ̀ láti mú wá fún yín wípé kẹ́ ẹ rí wò bó ṣe ń ṣẹlẹ̀ láàrin àwọn àdúgbò kan rèé. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bírú ẹni tá à ń wí bá wà ládùúgbò tiyín náà, àbí tẹ bá ń fura ìgbẹ́ nìkan lé ó wà àwọn kan tí kò bá tàwọn ará àdúgbò mu, àbò wa ń lé, àbò tiẹ̀ wà ń lérí bíi threat, ẹ tètè jẹ, ẹ jẹ́ kọ́rọ̀ yẹn kó tẹ àwọn agbófinró létí o. Ẹ má fojú eré mú ọ̀rọ̀ kankan o. Ìgbẹ́ ni yóò ẹ kò lè ṣe ọkọ̀ fáwọn ọjọ́ bó lẹ́dà o. Bàbá ọmọ kan máa gé orí òun lé ní bété. Ọmọ kan máa gé orí òun níjọ́ tẹ̀lé ìṣẹ̀lẹ̀. Ó jókòó, ọrọ̀ ajé tiẹ̀ ló ń ṣe, àmọ́ ta ló mọ̀ n tó wà láàrin àwọn méjèèjì? Ta ló mọ̀? Ó hàn sọ́ lọ́wọ́n ọba wa. So bẹ́ẹ̀ bá wà ládùúgbò, kódà kó jẹ́nu létẹ̀ ń gbé, lẹ́ ń ṣe, lẹ́ ń fura pé nìkan ìwà ẹ̀ ó ń ṣe bí ẹni pé kò fẹ́ bá tara ayé mu, ẹ má bò mọ́ abẹ́ o. Àbí ìwà tó ń wù gangan lé ò bẹ́yìn fún ayé lára mu, ẹ tètè nọsẹ̀ síta, ẹ pariwo síta. Ìwọ ìyàwó tó ń bọ́kùnrin gbénu ilé, tó dẹ̀ tó ń ti wù àwọn ìwà kan sí ẹ tẹ́lẹ̀, bí ìwà tí ò bẹ́ lára mu, tó wá mú mọ́ra, tó ti wá dàbí threatening fún ẹ, tó dẹ̀ mú mọ́ra, tó ń pa mọ́ra, tó ń pa mọ́ra, ọjọ́ tó bá máa ṣẹlẹ̀ kò ń kọ lẹ́tà o. Ọjọ́ tó bá máa ṣẹlẹ̀ kì í kọ̀wé ránṣẹ́. Àìmọye ọ̀rọ̀ ló ti jáde tí wọ́n á ní lágbájá o, ẹnìkan gúnyàn kan pàmbẹ̀ yẹn o, wọ́n á ní ó tún ṣẹlẹ̀ o, ẹnìkan ó wà lábí kan bẹ̀ yẹn o. Àwọn tó ń wù àwọn ìwà tá à ń sọ yìí, ìjọ tó ń wù àyẹn kọ́ ni nǹkan yẹn ti wà lára wọn. Ẹ̀mí tó bá máa wọ̀ gbọ́dún yàn, tó fẹ́ jẹ́ kéèyàn ṣìwà wù, kéèyàn hùwà kan tí ó máa jẹ́ ìwà ló ṣèyí tán, ìjọ kankan lẹ̀mí yẹn ló máa gàba o. Ẹ̀mí yẹn á wọnú yàn lóòótọ́, á wá máa wá manifest, á máa control spirit ẹni yẹn, á take charge. Tó bá ti wá take charge tó yẹn, tó ti do odidi sára ń dọ̀hún, iṣẹ́ ó máa ń bọ̀ àjíṣẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi nínú ilé, ẹ pín ètò yìí o, ẹ bá mi like ètò yìí. Ẹni tí mo tó àdé ń sọ yìí, mo fẹ́ kẹ́ take to. Ẹ jẹ́ ká mú ọgbọ́n lò ń bẹ̀ o. Ìṣọ́ra láyé gbà o. Bá a bá ń rí bẹ́ẹ̀ tó bá ń ṣẹlẹ̀, àkíyèsí lèmi ń pè yín sí gbogbo tí mò ń mú wá fún yín. Èèyàn tẹ́jọ́ ń gbé láàárín àdúgbò, tẹ́jọ́ ń rẹ̀ ní síra yín, ojú ara yín lẹ́jọ́ rí o, eyín ara yín lẹ́jọ́ rí, oró tó wà nù kálukú kò sẹ́ni tó mọ̀, kò sẹ́ni tó rí o. Nítorí pé tó ṣẹlẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ àbádìgbà ni. Eléyìí náà ni màá bá lọ sórí ìtótẹ̀lé. Ẹ mọ̀ kí mo sọ fún yín pé kankan ní màá yọ. Ṣé ẹ wá rí eléyìí èyí tí mo mú wáyìí? Ṣe rí àti mùsùlùmí àti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àtẹlẹ́sìn àbáláyé àti mi ò lẹ́sìn rárá, kò sẹ́ni tó yọlẹ̀, nítorí pé gbogbo wa ẹrú olùsìn ni wa, àwáyé wa sìn lọ ni. Bó tẹ̀ jẹ́ bọ́lọ́run bá náà ló ń sìn wá, àmọ́ látara àjọsìn wa fún un, ó ń ṣe fún wa gẹ́gẹ́ bí ó ti lérí fún wa. Àmọ́ láàrin àwa èèyàn, kí ló dé tó jẹ́ wípé ohun tá a bá ti diwọ́ mọ́ kúkúkú báyìí àti sọ́lẹ̀ ó máa ń dìnira ni? Ẹ gbọ́, Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ níbi tí ó ti wáyé ní Pẹ̀kínrẹ̀kí ní oko olówó nílùú Ìlọrin. Gẹ́gẹ́ bá a ti máa ń gbọ́ Gẹ́rí Álímì, Gẹ́rí Álímì, pé àwọn ẹlẹ́sìn Islam, àwọn náà ni wọ́n jẹ́ ẹlẹ́sìn gbòógì tí wọ́n fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní ìpínlẹ̀ Ìlọrin. Àmọ́ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ yìí tó wáyé yìí, àwọn oníṣẹ̀ṣe ni wọ́n dìde, ni wọ́n wá lọ sí odò oko lówó tí mo dárúkọ fún yín yìí. Wọ́n fẹ́ lọ ṣètùtù. Ẹ gbọ́, wọ́n fẹ́ ṣètùtù lóòótọ́, àmọ́ kí ló bá bọ̀, kí lòun tó bá dé? Nítorí pé lẹ́nu àtibọ̀ ìṣe gbégbèsè ìṣẹ̀ṣe yìí, òun ni wọ́n ń gbé lọ́wọ́ kó tó di pé àwọn ẹlẹ́sìn Islam wọ́n bá wọn bẹ̀. Ẹ jẹ́ ká lọ wo fọ́nrán kan náà, ó ti yé yín. Fọ́nrán yìí ló ṣe àfihàn bó ṣe ṣẹlẹ̀, bí wọ́n ṣe dá wọn lọ́wọ́ kọ́, bí wọ́n ṣe dá àwọn oníṣẹ̀ṣe lọ́wọ́ kọ́, àti àwọn nǹkan kan míì tí wọ́n sọ lọ́rọ̀ ńbẹ̀. Ẹ farabalẹ̀, ẹ bá mi mójú wòran yín ní ṣáṣá àti etí ìgbọ́ràn yín ní bẹ̀lẹ̀ ǹjẹ́. Ẹ má kánjú o, nítorí pé ọ̀rọ̀ sì pọ̀. Ó ti gbé mo ṣe ẹ mọ̀ pé orí ibì kan láti bẹ̀rẹ̀ ètò, mi ò rẹ̀ tí ì sọ̀rọ̀ tán lórí ẹ̀ lórí Sunday Igboho, à ń padà bọ̀ ńbẹ̀. Àmọ́ eléyìí, ẹ jẹ́ á lọ wo fọ́nrán yìí náà, ká gbọ́ àlàyé tí àwọn ẹlẹ́sìn Islam ṣe àti àwọn ẹlẹ́sìn kejì. Ó ti yá.
Sàlámù alẹ́kùn warahmatullahi wabarakatuh. Gbogbo ní a tún ti padà wá pẹ̀lú àwọn olóòṣà yẹn, wọ́n tún ti padà wá bí níbi odò Okolówó, níbi odò oko, níbi odò yẹn, a ti padà wá bẹ̀ báyìí, a sì ti bá àwọn olóòṣà ń bẹ̀ báyìí.
Ibi yẹn ṣe ibi tó ti.
Ìyá yóò ṣe bí dájú lè máa bọ̀ nǹkan kan.
Odò bí.
Ọba lè kan àbá ń pè ọ́. Odò yìí ṣe bí dájú lè máa bọ̀ nǹkan kan. A faramọ́ ní sẹ́ẹ̀. Ìyá ìjà ti. Àwọn àbá yín sọ̀rọ̀. Àbá yín sọ̀rọ̀ ẹ̀ bá.
Ibẹ̀ la wà báyìí, àfi tí jẹ́ Ọ̀ṣun ní Ìlọrin.
Ẹ ká àfa yín, ẹ ká àfa yín. Ẹ tó sùúrù, ẹ lọ́wọ́. Sallallahu alaihi wasallam.
Ọ̀rọ̀ tí mẹ́lẹ̀ yẹ sáriwo. Kéde sọ̀rọ̀ ọjà. Bó o bá ti gbéjà wá.
Ẹni tó bá lóun fẹ́ jà ní.
Ẹni tó bá lóun fẹ́ jà yóò bá wa náà ń bẹ́ẹ̀.
Tó ní tí wọ́n fẹ́ béèrè òun àlàyé ni wọ́n sì lẹ́yìn tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di èkó.
Èyí tí wọ́n fẹ́ béèrè ọ̀rọ̀ àlàyé ni ẹni bá sì béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀gbọ́n.
Bàbá tó náà sì kó gbolẹ̀ ilé lọ́wọ́ ni.
Bàbá Mọ́gàjí tó lọ kó gbogbo ilẹ̀ ilé lọ́wọ́ nìyí.
Láwàlẹ̀ Alímìsì ní bẹ́ẹ̀.
Láwọn ní ọ̀fà àgbà sí Álímì ní bẹ lórí wọn.
Wọ́n sì ń kírun.
Wọ́n sì ń kírun. Wọ́n ṣe kèfèrí.
Àwọn ní Ọlọ́run kó gbogbo bí.
Àwọn ni wọ́n lọ́n kó gbogbo yàrá fún.
Bọ́ba ti jẹ́.
Bọ́bá ẹ̀ ti jẹ́.
Àwọn tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́.
Àwọn tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn.
Kí bàbá ó fèsì.
Kí bàbá ó fèsì.
Káwa náà tó wá dá Kì í sọ̀rọ̀ ariwo.
Káwa náà tó wá dá sí i. Kì í sọ̀rọ̀ ariwo.
Ẹ ṣe gan sa, Olódùmarè ṣàgbára dọ̀tun sa. Ní àkọ́kọ́ náà, a pọn àwọn kankan lórí nẹ́ẹ̀tì lórí ayélujára wípé àwọn kan wá sí odò, wọ́n wá ń sọ fún àwọn àbòdò. Àwa gẹ́gẹ́ bí ẹnìkan, a gbọ́dọ̀ sọ pé a fẹ́ bọ̀ nǹkan míì tó kọjú Ọlọ́run, Ọlọ́run nìkan yẹn gbọ́dọ̀ bọ̀.
Allahu Akbar.
Ẹ̀rí sì wálẹ̀ fún tí Olódùmarè sọ gẹ́gẹ́ bí ọ̀dọ̀ tiwa. Ṣùgbọ́n gbàtà wa rà kan pa àwọn ń bọ̀ wá bodò, sáwọn tí ń bodò yìí, ǹjẹ́ sẹ́lẹ̀ sì wà ní wọn, àwọn lè fẹ́ máa bọ̀ wá lójú jẹ́. Olódùmarè sọ báyìí nínú ọ̀rọ̀ ẹnu rẹ̀, ìfàǹtà bá dé ògùn dàbò ó gbè sílẹ̀, ó ní ọmọ wa fẹ́ jẹ, ọmọ wa fẹ́ mọ́, ọmọ wa sì sí yóò dẹ̀rẹ̀ bá Olódùmarè àgọ̀tún ọba sọ̀rọ̀ kalẹ̀, kò sí tọ́lọ́run ọba ò lè ṣe, tọ́ba sòjò àsọ̀dá amúkan bí òtútù àsìkò gẹ́gẹ́ bí ọyẹ́, kò sí tọ́lọ́run iṣẹ́ Ọlọ́run bá ga ju èèyàn lọ. Bọ́ọ̀lù àwọn kọ́sà tó pé wọ́n wá sọdọ̀ di Ọlọ́run, a gbọ́dọ̀ gbìyànjú láti wá kílẹ̀ gbẹ̀tọ̀ pé owó odò yóò ẹnìkan kọ̀ wá, àwọn tí bá ń bọ̀ o nìkan ọkọ̀ yóò ṣe ẹnìkan kọ̀ gbọ́dọ̀ wà lákàn bọ̀ odò.
Ìgbà táwọn jáde àpàdé bàbá wa lọ́sẹ̀ dé àná ọlọ́run sí o, wọn láwọn ní mọ́gàjì ibà àbá kí wọn nígbàtò wọn ní àwọn rí àwọn èèyàn ní ibi àwọn ìwé kò sí ọlọ́run lójú kẹpẹ fún wa. Alára àwọn àpẹẹrẹ kankan lórí nẹ́ẹ̀tì ní pé àwọn kan ń bọ odò, wọ́n sì sọ pé wọ́n ní wọ́n máa ró odò. Bẹ́ẹ̀ yóò ṣàfihàn tó pé ẹlòmíì bẹ́ẹ̀ bí àwọn tí ń sẹ́ báyìí nìsín, tí wọ́n bá ti ródò ẹlòmíì ń ṣiṣẹ́ ló lóun fẹ́ sinwọ́, àbẹ́lòmíì lọ tí ò lómi ládùúgbò, ẹ̀yà ìpẹ́ sọ pé ẹni ò gbé omi kì í pààyàn, èyí náà ń gbé ẹ̀jọ́ bọ́ síbẹ̀ olóun fẹ́ mú mi, tí wọ́n bá ti ródò sí kò ní jẹ́ sí pé ẹ̀mí ọmọ nù sí i láti wá sáré kòtò pé gbogbo ẹnikẹ́ni o, èèyàn kí èèyàn tó bá wáyé láti aṣọ odò di ọlọ́run rẹ̀ kí ọlọ́run kí odò náà kó bàjá. One two, nígbà tó pé gbogbo èèyàn tó bá wá gbìyànjú tó bá wá sódò yìí kò yẹ ká sọ pé afẹ́ ródò tó pẹ́ lómi ọ̀wọ́ rẹ̀ yóò mú àbí bí àpẹẹrẹ nísìnyí ó ní bómi ṣe gbàsán lọ tí wọ́n ti wá ródò yìí àwọn bẹ́ẹ̀ àwọn omi ń gbìyànjú wọ́n wá sí nǹkan omi wá kan lẹ́sẹ̀ tó wá kú. Eléyìí ò sí pé tó pé ṣé àfi ń gbìyànjú àfi ń wá ìfẹ́ ni àbí bẹ́ẹ̀ kẹ̀dẹ̀. Inú mi dùn pé àwọn bàbá wa, ẹ̀yin bàbá wa, ẹ ti ní àjọṣepọ̀ tẹ́ ń ṣe tí ó bàjẹ́. Báwo ló ṣe wá dòní tó pé àwọn kan àṣọ kìíní di ojú ọwọ́ a ní láti gbìyànjú tó pé tá a gbé lọ́wọ́ a ní ẹgbọ́dọ̀ gbà fẹ́ lómi.
Ó kọ oníṣẹ̀ṣe ni wọ́n sì máa dá fún ẹni
wọ́n sì mọ̀ wọ́n. A sì mọ̀ wọ́n. Àwọn tí ò nígbàgbọ́ wọn nígbàgbọ́ ní Olódùmarè, àwọn apá kẹfà apá kòsùn ni wọ́n. Tó gbé bí àpẹẹrẹ nìsín, ẹlòmíì nìyẹn ó lè gbé ẹlòmíì pé àwọn àbí jìbìtì wàá lù sábà sọ pé ní àwọn ṣẹ̀ṣẹ̀ kan àbí àwọn gbìyànjú wọn á lu jìbìtì o, wọn ẹ̀fọ́ yìí kan sọ ní mú ní gbogbo orí làbí wá sí bí báyìí.
Olówó ní bẹ́ẹ̀ láti bí ọdún 14.
Tó.
Ẹni náà
Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín. Ṣé ẹ mọ̀ pé mọ́tò kan lásìlẹ̀ láàárọ̀?
Lálẹ́ àná, látàlẹ́ àná.
Níbí báyìí. Àmọ́ kankan.
Àwọn ògbé yà yẹn kò jẹ́ àmọ́. Àtúrẹ́sì bọ̀ fa ẹnu kíní tá à ń rí lórí nẹ́ẹ̀tì.
Kọ́lá ń béèrè. Ó kọ táwọn àṣẹ tó rí yẹn pé iye máa já, iye máa já pé
àṣà kan odò yìí tá a máa rí tá a rí ni wọ́n sẹ́ndì kíní rẹ̀
ní òye alẹ́ àná la rí.
Ẹ wá rí ọlọ́run kún gbogbo wa. Ṣé rí tí a fẹ́ bá yín sọ? Ẹ mójú yìí. Ẹ bá wà mọ̀ ẹ́ ti mọ̀ lónìí. Ẹ gbọ́ mi. Ṣé rí àfaramọ́ gbogbo tó jọ mọ́ kàràkàrà yìí? Wọ́n kẹ́ máa wá kẹ́ máa para yà yín. Ọlọ́run sọ fún ànábì wa.
Sallallahu alaihi wasallam.
Ọdún ẹ̀pẹ̀rù fìtínà.
Tẹ́kù fitna.
Onímọ̀lẹ́rì ẹni ó fà ó. Àtànà Allahu khairu mimma àtàkùn. Tí ń bẹ lọ́dọ̀ wájú tí ń bẹ lọ́dọ̀ yìí lọ́wọ́. Kálukú sì ń sáré, kálukú ń gbére ara rẹ̀ ń sà ni o. Ẹ dákun torí tọ́lọ́run. Ọlọ́run níjà ló kú òyìn lọ́rùn. Gbogbo wa náà là ń jí sí Ọlọ́run. Ọ̀nà tí kálukú gbà fi ń jíṣẹ́ òun ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ ni. Sẹ́rí bẹ́ẹ̀ ti dúró yìí, inú mi ò dùn sí yín léyìí tí jòròdò ọ̀rọ̀ ẹ lọ ẹ má jẹ́ ọpẹ́ tẹ́ẹ̀fì kó yín níyà yín. Ní ti sọ ẹni sìn àwọn kan náà ti tún gbére àfáàbọ̀lẹ̀ ti rí wọn bá ti rí wọn ni. Ọkọ̀ yín sì ń lọ ń bọ̀ ní gbòòrò báyìí. Kódà tó ní ọ̀dọ̀ bàbá bàbá lùlọrin. Ṣé ń gbọ́ mi yé báyìí? Tí ń túmọ̀ sí pé bẹ́ẹ̀ tí rí àwọn àfáà tẹ́ rí wọn yìí kì í ṣe pé kálukú wọn ń dá sí ara wọn jẹ́. Ṣé ti yé báyìí? Ọlọ́run níjà ṣàgbákò. Ẹ dáhùn torí tọlọ́run gbogbo àyíká wa yìí ẹ já ṣọ́ra fún. Torí láàlẹ́ àná bí ẹ bá bá sídẹ́ǹtì yín àyín ó ní agbára púpọ̀. Àárọ̀ yìí wọ́n tó yọ ọkọ̀ náà. Èmi ń gbé ọmọ lọ skul ní mo kàn án. Ṣẹ́gbọ́n mi yé. Lẹ́yìn bẹ́ẹ̀ náà odò yìí wọ́n ń bọ́. Ẹni sùúrù, ẹni sùúrù. Tẹ bá wá kọjá sàlẹ̀ wájú lọ́hùn. Kíní pèsè wọ́n gbé kalẹ̀ síbẹ̀ sí àbá wa ń gbọ́ báyìí.
Ẹ̀yin náà tún wọ̀ nǹkan báyìí.
Àwa sọ fún bàbá wa lára, bàbá wa lára wa ní ká lọ bẹ̀, ká lọ kó gbogbo ohun tí wọ́n ibẹ̀ accident ti pọ̀ ńbẹ̀, ká lọ kó gbogbo tó wà tí wọ́n gbogbo tí wọ́n kú tí wọ́n kùrìbánù tí wọ́n ń gbé kalẹ̀. Torí bẹ́ẹ̀ ni pé torí àwọn àfáàtà bá lè dùn, ẹ dáhùn tó tọ́ lọ́hùn, ẹ má jà láìpẹ́ ara wa.
Ẹni èyí tí ò ní gùn.
Bàbá àgbà lókùúta gidi wọn lẹ́yìn tí ò ní gùn.
Bí bàtà bá yín ó dùn mọ́ wa.
Bí bàtà bá yín ní àyàn ó dùn mọ́ wa.
Bí ibi yìí náà láti kúrò nísìnyí.
Ibi àyín láti kúrò nísìnyí tá a tún fi sáré lọ jíṣẹ́ Ọlọ́run kan lóko lówó.
Wàrà wa ní ìjẹta.
Bàbá mi àgbà lókùúta gidi la wà yín àyín níjẹta.
Níjọ́ Jímọ̀.
Níjọ́ Jímọ̀.
Wọ́n pè mí lórí aago.
Wọ́n pe bàbá àgbà lókùúta gidi lórí aago.
Olówó àwọn kan bẹ́ẹ̀ mi já ti ń bọ odò.
Àwọn kan bẹ́ẹ̀ bí tó ti ń bọ odò lọ́wọ́ lóko lówó.
Mo wá ní kẹ́ bá wádìí pé ibo ni lóko lówó tó lóko lówó pọ̀.
A ní kán bá wádìí ibi tí bá ń ṣe lóko lówó torí pé lówó pọ̀.
Àṣetán tá a fẹ́ lọ kí Jímọ̀.
Àṣetán tá a lọ kí Jímọ̀.
Àbágbọ̀n.
Àbágbọ̀n kankan mọ́ la fi gbé rí mímbà rí.
Gbogbo àwọn tá a wá pè.
Gbogbo àwọn tá a pè.
Wọ́n láwọn gbọ́n kankan.
Wọ́n láwọn gbọ́n kankan.
Àwọn ọmọ ibi tí ń ṣe.
Àwọn ọmọ ibi tí ń ṣe.
Nígbà tó di nǹkan.
Nǹkan bí aago 11 alẹ́.
Ìgbà tó di bí aago 11 alẹ́.
Ní social media gbé wá fún wa.
Ní social media gbé wá fáwọn àlùfáà.
Wọ́n kó mọ́rúwá wá tó mẹ́ta.
Wọ́n kó mọ́rúwá wá tó tó mẹ́ta.
Wọ́n ro sọ funfun mọ́ yá.
Wọ́n rọ sọ funfun mọ́yà.
Wọ́n sì dé, wọ́n sì wé gèlè.
Wọ́n sì wé gèlè funfun.
Wọ́n gbé gbá dání.
Wọ́n gbé gbá dání.
Wọ́n sì wọ odò.
Wọ́n sì wọ odò.
Ọjọ́ ẹ̀kan kọjá ẹ̀kan sẹ́yìn gbogbo ìjọsìn náà kí ni wọ́n bá kí
Kì í ṣe mọ́rú ẹyọ kan.
Kì í ṣe mọ́rú ẹyọ kan.
Kì í ṣe mọ́rú ẹyọ kan.
Ẹni sùúrù.
Àjọ wo ni.
Sọ nígbà tí ó di pé wọ́n jáde síta tán.
Nígbà tó di pé wọ́n jáde síta tán, ó kálukú lórí.
Kúnà lórí o. Àwọn mẹ́ta kan tó wá
Àwọn mẹ́ta kan tó wá dúró.
Wọ́n parí tí wọ́n fẹ́ ṣe.
Àfìgbà tí wọ́n parí tí wọ́n fẹ́ ṣe.
Gbogbo bá àfa àwọn ṣe pariwo.
Gbogbo bá àfa àwọn ṣe pariwo tó.
Láfi wá wájú.
Ni bàbá àgbà lókùúta gidi fi wá níjẹta.
Mo wá ní èmi ń bọ̀ wá rò.
Bàbá àgbà lókùúta gidi láwọn ń bọ̀ wá rò odò yìí. Bàbá tó sọ bẹ́ẹ̀ nìyí.
Mo ní nítorí pé gbogbo tí ń bá ti jẹ́ tí ọ̀pá ẹ̀sìn wa mú lọ gbogbo ẹni ọba jí ọ̀rọ̀ yìí nìkan.
Gbogbo tí o bá ti bẹ́ẹ̀ sì tiwa mú lọ ni gbogbo wọn tó bá ti gbé wá odò yìí ìkọ́ sí ọ.
Gbogbo ẹni tí bá sọ pé òun bọ̀ wá bọ̀ odò.
Gbogbo ẹni tó bá ti lóun bọ̀ wá bọ̀ odò yìí.
Tó bá ti yàtọ̀ fún pé.
Tó bá yàtọ̀ sí tọ́lọ́ pé mo fẹ́ bù sí wọn.
Mo fẹ́ kọjá
Mo fẹ́ kọjá lódò. Owó agbégbá kan wá. Tí ò bá ti bá tiwa mu nílẹ̀ yìí.
Ọwá ń dà sódò.
Owó ń dà sódò. Ó lóun bọ odò. Àwọn ò fara mọ́. Gbogbo ẹni tó bá dá lásà. Lẹ́yìn èyí tó ti kọjá yìí. Ó tó wọ́n sí àgbákò yóò gbégbékúgbé.
Ọwá ní ṣùgbọ́n òjò òjé ká sẹ́ńtà wa.
Àmọ́ odò òjò ṣe tó fẹ́ ṣe níjọ́ náà.
Òjò pa wá o.
Òjò pa wá.
Ṣùgbọ́n tíra tá a gbé Láàrí gbé bọ́tà.
Àmọ́ tíra tá a gbé dání. Àrí gbé bọ́tà àfẹ́jẹ́kójò ó pa á torí ìjọ mi káfí lè bá wọn wí.
Torí kó lè bá àwúlò jọ.
Torí kó lè bá àwúlò ìjọ mi.
Ṣùgbọ́n tó jọ bá dí wa
Àmọ́ jẹ́ tójò bá dí wa lọ́wọ́.
Padà bọ̀ wá.
À ń padà bọ̀.
Ló ṣe sábàbí tá a fi padà wá lónìí.
Ló fi ṣe sábàbí tá a fi padà wá lónìí.
So ayanjú tá a bá wá sódò.
Ayanjú tá a bá wá sódò.
Kò lè ká ẹnì kankan tí kò bá ti lánìyàn kánìyàn.
Kò lè ká ẹnì Kò lè ká ẹnì kankan tí ò bá ti lánìyàn ipò ń wá bọ odò.
Ọ̀ ayanjú tá a bá wá.
Ayanjú tá a bá wá.
A sì sọ pé gbogbo oníṣẹ̀ṣe àwa yín kì í ṣọ̀tá.
A sì sọ pé gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe àwa yín kì í ṣọ̀tá.
Tẹ́ ẹ bá tún wo tòní ẹ bá
Tẹ́ ẹ bá tún wo tòní ẹ bá bẹ́ẹ̀ àwa àti yẹn ṣọ̀tá àti ṣe lónìí.
Àwa yín kì í ṣọ̀tá.
Àwa àti yẹn ṣọ̀tá èyí sì sọ́njà ara wa.
Ṣùgbọ́n èyí tí ọba ti bá tọlọ́mù tẹ́ ẹ bá ti gbé wá àárín.
Èyí tí ọba tọlọ́run mú kẹ́mẹ́lẹ́ sọdún ṣẹ̀ṣẹ̀ ẹ wà bọ odò nílọrin nílùú Àfáàlímì àwọn ò ní gbà á.
Ẹyọ kan tá ń pa.
Ẹyọ kan tí bàbá àgbà lókùúta gidi àná gbànú títò nínú òsì gbànú.
Ayé ni.
Ìlọrin ìlú gbogbo ayé ni.
Ọlọ́run sì dá gbogbo wa bẹ́ẹ̀.
Ọlọ́run sì dá gbogbo wa síbẹ̀.
Tá a bá lọrin lánàá ni pé lọrin yìí ṣèlú kẹfì.
Àmọ́ tá a bá lọrin lánàá pé lọrin ẹ ṣèlú kèfèrí.
Kọ́ wá di lónìí.
Kó wá di lónìí.
Káwa la fẹ́ kó wù.
Káwa la fẹ́ jẹ́ kó wù.
Tó bá jẹ́ wà ń bẹ̀rí.
Tó bá jẹ́ wà ń bẹ̀rí níjọ́ wọn ti parẹ́.
Ẹ bá dábì náà bẹ́ẹ̀ ọba bá kó bá kékeré mọ́.
Ṣé bá ń débi náà bá kèfèrí Mẹ́kà?
Ọlọ́run ní lọ parẹ́.
Ọlọ́run ní lọ parẹ́.
Kó dìlú Ìsìlámù.
Kó dìlú Ìsìlámù.
Wọ́n ti patilẹ̀ yìí náà rẹ̀.
Wọ́n ti patilẹ̀ yìí náà rẹ̀.
Kó tó dìde padà.
Kó má tún dìde padà ló là ń ké o.
Àwa yín èso níjà.
Àwa yín èso níjà.
Àwa yín èso ń jà.
Àwa yín èso ń jà.
Sẹ́ni tó jọmọ lọ nínú ìsáàdì kókó lọ rí.
Sẹ́ni tó jọmọ lọ nínú yá ni ó kó lu bàbá ẹni.
Àwọn èsì bẹ́ẹ̀.
Wọ́n èsè bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ìjọ máa bà wá ló kọjẹ́.
Ìjọ máa bà wá ló kọjá lókèrè.
Tí a bá fi kì ìlú mi.
Tí wọ́n bá fi kì ìlú mi.
Tí wọ́n sì fi kì lọrin tẹ́lẹ̀.
Tí wọ́n sì fi kì lọrin tẹ́lẹ̀.
Ọwọ́ àdìgbọ́n wọn máa fi kì lọrin.
Wọ́n mọ̀ jásí pé wọ́n fi kì lọrin.
Ẹyọ kan tá a
Ẹyọ kan tí a bá gbà lókùúta gidi láwọn ò fẹ́ nu.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Kò sí tó sodò eléyìí.
Kò sí tó sodò eléyìí.
Fún gbogbo èèyàn gidi.
Fún gbogbo èèyàn gidi tó lọ́wọ́ kọjá ń bẹ̀. Òun ó bù sí wọ́, òun ó bù mu, kò sí tó ṣe é.
Gbogbo ẹni tó bá ti gbé
Àmọ́ gbogbo ẹni tó bẹ́ẹ̀ ti gbégbékúgbé wá bí odò yìí.
Torí eléyìí ṣàkọ́kọ́.
Torí pé eléyìí ṣàkọ́kọ́.
Tí wọ́n wá bẹ̀.
Tí wọ́n ń wá bẹ́ẹ̀.
Kìí ṣe lẹ́ẹ̀kejì.
Kìí ṣe lẹ́ẹ̀kejì.
Bàbá làwọn ti lé wọn lọ́jọ́ tó ti pẹ́.
Àwọn àbálàwọ̀ ti lé wọn lọ́jọ́ tó ti pẹ́ ni.
Lọ́dọ̀ yìí kan náà.
Lọ́dọ̀ yìí.
Àwọn ọmọ ọmọ ní wọ́n búlọ̀kù àná. Èmi mọ́ aláwọ̀ búlọ̀kù lánàá.
Sẹ́yìn gbogbo àwọn tó fẹ́ máa bàrẹ̀ sí lójú jẹun ifá ọgbọ́ Olódùmarè ọgbọ́ gbogbo àgbègbè fàyà gbogbo wọn.
Torí di eléyìí. Torí di eléyìí.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Ẹyọ kan tí ń bẹ láàrin wa náà.
Ẹyọ kan tí ń bẹ láàrin wa náà nù o. Gbogbo ayẹyẹ ẹ̀dá Ọlọ́run ni wá.
A sì gbọ́dọ̀ bínú ara Ṣùgbọ́n ìjọ wa
A sì gbọ́dọ̀ bínú ara wa. Àmọ́ tí ó wàá mú jà dání tí ó dìjà.
Ẹ mójútó.
Ẹ mójútó.
Bẹ́yìn kan bá lẹ̀ ṣe.
Báwọn kan bá lẹ̀ ṣe.
Àwọn tí wọ́n ń ṣe yìí náà.
Àwọn tí wọ́n ń ṣe yìí náà. Ó kọ yín ni wọ́n ń jẹ́ kí.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ náà làwọn náà pera.
Ó ń ṣẹ̀ṣẹ̀ làwọn náà ń pera wọn.
Àwọn míì tún wùwà, wọ́n tún wùwà gan mi lọ pé wọ́n sì sọ sẹ̀sẹ̀, wọ́n sì ń bà wá lójú jẹ́.
Torí ìdí
A sì ń fọ àwọn
Torí ìdí eléyìí, Ẹ̀yin náà lọ mójútó àárín wọn.
Ilé mójútó àárín. Ìjọba díjà.
Ìjọba díjà.
Ká paná rẹ̀.
Ká paná ẹ̀ ní o.
Àìsọ̀tá o.
Àìsọ̀tá.
Àtìfẹ́ lódò yìí mọ́.
Àìkèjì ìṣèjà.
Kèéjì ìṣèjà.
Wá bọ odò.
Wá bọ odò.
Nílọrin.
Nílọrin.
Mo sọ pé gbogbo odò, gbogbo odò tí bá Tá a bá ti gbọ́.
Gbogbo odò tí bá bẹ́ẹ̀ lọrin. Tí bàbá àgbà lókùúta gidi bá ti gbọ́.
Pé wọ́n ń bọ̀.
Ipò wọn ń bọ́.
Bá a ti ṣe yìí.
Bá a ti ṣe yìí. Bẹ́ẹ̀ náà la ṣe ń bẹ̀ náà.
Kálukú bá ti ń wọ bẹ̀.
Bí kálukú bá ti wọ bẹ̀. Tí bá ti ń délé láàbò ara.
Àbí bá délé ń gbé Yọ mọ̀ pé.
Àbí ń délé ń gbé tiẹ̀. Yóò mọ̀ pé.
Ẹran tó yìí ní.
Ẹran tó yìí ní jẹ́ náà mà.
Torí ìdí eléyìí.
Torí ìdí eléyìí.
Kò síjà o.
Kò síjà.
Ẹ mójútó àárín.
Ẹ mójútó àárín wọn.
Ẹ mójútó bẹ́ẹ̀ o.
Ẹ mójútó bẹ́ẹ̀. Odò yìí èso odò Yemọja.
Àdúgbò ní bẹ, àdúgbò ní jẹ́ bẹ́ẹ̀.
Àdúgbò ní jẹ́ bẹ́ẹ̀.
Odò yìí sodò.
Odò yìí èso odò téèyàn máa ń bọ.
Tí wọ́n pè máa ń bá tí wọ́n ti pè ní Yemọja.
Tá a sọ pé gbàdá tó ti pè ní Yemọja.
Rárá o, àdúgbò ní jẹ́ bẹ́ẹ̀.
Àdúgbò ní jẹ́ bẹ́ẹ̀.
Okò àdúgbò sì ní yí padà.
Ọkọ̀ àdúgbò sì ní yí padà.
Nítorí pé ńgbà náà pé ẹ fẹ́ bọ odò.
Nítorí pé ẹ fẹ́ bọ odò.
Àwọn tí wọ́n sì làdúgbò náà wọ́n dúró
Àwọn tó sì làdúgbò ni wọ́n dúró yìí.
Torí ìdí eléyìí.
Torí ìdí eléyìí.
Kí kálukú ṣe jẹ́ o.
Kí kálukú ó ṣe jẹ́.
Ọlọ́run wà pẹ̀lú.
Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa.
Tó ẹ̀hún ohun tó ṣẹlẹ̀ ní oko olówó nílùú Ìlọrin, níbi tí àwọn àáfàá ti takú pé lá àwọn oníṣẹ̀ṣe ò láàyè lọ́dọ̀ àtàwọn o, àmọ́ àwọn àti wọn ń kọ́ àwọn èso níjà, àwọn èsì ṣọ̀tá ara wọn. Tó àwọn oníṣẹ̀ṣe náà jáde, wọ́n sọ̀rọ̀, fọ́nrán tiwọn náà wà ń ta o. Ẹ tẹ̀lé mi báyẹn, jẹ́ ká jọ lọ wò ó, ká wò ó bó ṣe jẹ́, ká wò ó láàrin ìṣẹ́jú kan sí méjì, ká padà sórí ètò ká lè tẹ̀síwájú. Ó ti yá.
A dúpẹ́ ní ọwọ́ Olódùmarè.
A dúpẹ́ o.
Ọba tó ní àná, ọba tó ní òní, ọba tó ní ọ̀la, ọba tó ní ọjọ́ gbogbo. Olódùmarè kò ní bà wá nú jẹ́, bẹ́ẹ̀ ni kò sì ní dójú tì wá. Àwa tí a jẹ́ ẹlẹ́sìn ìṣẹ̀ṣe nípínlẹ̀ Kwara, ẹlẹ́sìn ìbílẹ̀, lẹ́yìn ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan lórí ayélujára wípé odò Iyemọja, pé àwọn kan wá síbẹ̀, wọ́n wá ní odò Iyemọja yóò, wọ́n láwọn ò gbọ́dọ̀ rí ọlọ́sùn kankan mọ́ lódò náà. Kí ni kan wá jọ mí lójú pàwọn tí ń sọ̀rọ̀ yìí rè ìgbà tẹ́ ẹ̀dá kodò yẹ ló kọ́ méjì tẹ́ pé odò Iyemọja àti wọ́n gbọ́ odò Iyemọja láì sọdọ̀ sẹ́mi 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 nílùú Ìlọrin táwa wà fún délé yìí tí wọ́n sọ àsọgbọnú ni, àsọgbọnú ni, ìsọkúsọ ni. Àkọ́kọ́ akọ́fẹ́ lè ṣe ìkìlọ̀ fún wọn ká má dánwó rẹ̀ wò mọ́, tó pé ọ̀rọ̀ apààyàn kẹ́nu wọn ká máa jẹ́ pé àwọn máa ródò sẹ́yìn pé àwọn mílẹ̀ máa kọjá lọ, àbẹ́pàpà ẹlòmíì máa ń kọjá lọ, ògbó àgbẹ̀ yóò sọ pé òun fẹ́ tọrọ mi, òun fẹ́ mọ sáfẹ́ pa ni.
Àwọn tíjọba bẹ̀ ń ṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ létí odò yìí, ṣé tán bá mu omi yìí ṣé kí wọ́n máa kú ni?
Ṣé kí wọ́n máa kú ni?
Ẹ̀yin ìjọba dẹ̀ máa gbọ́.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ẹlòmíì ń gbìyànjú ó lè rìn bìkan bẹ́ẹ̀ kẹsẹ̀ kẹ́wọ́n fọwọ́ lẹ́sẹ̀ rẹ̀ kọ́yá bóyá wá tọ́lẹ́tì àwa débi odò àwọn òun fẹ́ fomi tábà bóun fẹ́ fomi sísẹ̀ sẹ́fẹ́ pààyàn ni.
Ẹ pààyàn.
Ìgbìyànjú ni kò jẹ́ ìkìlọ̀.
Ìgbìyànjú lẹ́lẹ́yà àti àfi ṣe kìlọ̀ fún yín.
Torí pé ní agbọ́ tẹ́ ẹ sọ pé ẹ yàn lẹ̀ síbẹ̀ ẹ ro ibẹ̀.
Àwọn àjẹ́ ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀ rèé. Adébẹ̀ kí ni à ń gbọ́ odò, kí ló dé odò, kí ló dé yẹn mùsùlùmí, kí lẹ̀ ń wá kiri?
Kí lẹ̀ ń wá kiri? Kí lomi jẹ́ ti yín? Kí lẹ fẹ́ fomi ṣe?
Kí lọ́kàn yín pẹ̀lú olómi dé?
Ẹ ti bọ̀ wá, ẹ ti pè wá ní abọ́gí abọ́
pẹ̀. Kí ni sọ́wọ́ yín?
Ìdíjì Ìlọrin la wá.
Ọmọ Ìlọrin pọ́nbélé la wá.
Ọmọ Ìlọrin la wá. Ìdíjì Ìlọrin.
Ẹlẹ́sìn mi ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀ sì la wá.
Ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀ sì la wá.
A sì lè fọwọ́ bojú nípa tí ń jẹ́ ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀. Fúndélé odò táwa wà yìí, àwọn gbìyànjú bẹ odò yìí, ẹni bá wá sí bíbá yìí.
Ẹni bá wá sí odò yìí.
Láti òun fẹ́ sabú sódò yìí.
Kó tó di pé yóò délé yóò
Kọ́mi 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 kọ́mi
Àwísí àfọ̀gbọ́n.
Gbogbo ẹni bá wá sódò yìí, tọ́ba bá wọn bá wọn bá sábú wọn lódò yìí. Gbogbo ẹni náà bá kọjá yóò dòfo lójú ẹni. Gbogbo ẹni bá wá síbi odò yìí láti wá sábú sínú odò yìí. Pẹ̀lú ìjọ odò Yemọja la wà yìí pẹ̀lú àṣẹ Olódùmarè. Omi òwú sẹ́ni ní omi ò pa ni. Omi ò pa lórí ni.
Wọ́n tó lọ fẹ́ máa pa gbogbo ayé, wọ́n fẹ́ ró odò, wọ́n fẹ́ máa kú. Àti wọn àtàwọn ọmọ rẹ odò ní ògbì ọ̀lọ́.
Àwa kìlọ̀ fún ọ ní o. Irúfẹ́ gbogbo àwọn bẹ́ẹ̀. Ẹlẹ́sìn mímọ́ ní àwọn àdìsẹ̀ṣe, àlàáfíà làgbà láàyè.
Àlàáfíà la gbà láàyè.
Ẹlẹ́sìn àlàáfíà là wa. Ìṣẹ̀ṣe ni wá. Àmọ́ àti wa ń gbọ́ kọ́yẹ́ pàrọ̀ káwọn ọmọ kóra wọn jọ ní méjì méjì mẹ́ta.
Àwọn ọmọ bọ́ sọ́dọ̀ ẹ máa fẹ́ máa pààyàn láì fọwọ́ díẹ̀ lẹ́sẹ̀ ẹran. Abẹ́rẹ́ ṣe kìlọ̀ fún yín ni o. Ìkìlọ̀ lélẹ́ yìí o. Gbogbo sọ̀kọ́ oníṣẹ̀ṣe àgbáyé. Ẹ̀dì ló bá yàrá yìí. Adékèké kan ò yé yín. Ẹ̀rọ wọn bàbá wa ń bẹ́lẹ̀. Rárá, àwọn ẹ̀rọ wọn bàbá wa ń bẹ́lẹ̀ táwọn náà tọ́jú pamọ́. Á kó jáde.
Omi tẹ́ ẹlẹ́rọ òun làwọn mú yín o. Omi tẹ́ ẹlẹ́rọ làwọn mú yín o.
Ọbẹ̀ làámù kò sí ọ̀nù o.
Yóò wá.
Omi làbúwẹ̀.
Adéoyè, ọwọ́ kí wa ní.
Ẹ ní à ń fi àkókò yìí kéde fún gbogbo àgbáyé lórí bí a ṣe dé odò tí wọ́n pè ní odò Iyemọja lénìí. Nígbà tí a dé odò yẹn, tá a ṣe àwọn ètò kọ̀ọ̀kan, àwọn ń jáde bọ̀ láti inú ibẹ̀, tá a pàdé mọ́gàjí tó jẹ́ mọ́gàjí Iyemọja àdúgbò ibẹ̀. Ó wá ní ọ̀dọ̀ àwọn bèbè ń wo, ó ní kì í ṣe odò tí wọ́n máa ń bọ gẹ́gẹ́ bó ṣe sọ. Ó ní àwọn bàbá àwọn ọ̀bọ, òun ò sì bá lọ́wọ́ àwọn bàbá àwọn. Ibi tá a ti ń sọ lọ́wọ́ tá a máa gbà bọ̀, kí ló wá burú ń bẹ̀ nǹkan là ń béèrè béèrè lọ rẹ̀. Tẹ́ bá gbọ́ ìmọ̀ bóyá wọ́n ti post ẹ̀, tẹ́ bá gbọ́ ẹgbẹ́ tá a sọ wípé tó pé a ní béèrè tá a fẹ́ béèrè, bàbá yẹn sọ pé kò sí bèbè tá a fẹ́ béèrè, kí sọ̀rọ̀ ni kí sọ̀rọ̀ lọ́wọ́ dáhùn nígbà kí sọ̀rọ̀ ni òwọ́n dáhùn pé ẹni báyìí ni yóò fèsì lórí rẹ̀. Wọ́n ẹni tí ó ń gbìyànjú tó ń ṣe ẹ̀ tó ń lọ síbẹ̀ tó lọ tọ́jú, kí ni pàtàkì tí wọ́n kọ́ lọ sí náà? Wọ́n à ní pé bí wà tí yẹn wà nínú ìṣòro, àbí yẹn wà nínú ìgbèkùn, àbí yẹn má mú bọ́, àbí yẹn ń gbìyànjú yẹn nípèníjà kan, tí wọ́n wá gbìyànjú tí wọ́n wá lọ síbẹ̀ pé tó jẹ́ ká lọ ọmọ bo ni wọ́n ló mọ omi, ẹ lọ tọ́jú òrìṣà omi fún kíkí ni kó lè bá àgbà ìtúsílẹ̀ nítẹ́ni náà lọ sí nìyẹn. Kí ṣe kọ́kọ́ yọ lọ bọ̀dọ̀ lóòótọ́ àmẹ́ nìyẹn, ṣùgbọ́n ẹlẹ́sìn wa ni. Torí pé ńgbà tí a kó ń bẹ́, àwọn ọ̀rọ̀ padà tẹ̀ wá lọ́wọ́ pé ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀ ni wúmà yẹn, àti ìdáhùn ọmọdé ní a sì ti mọ̀ wọ́n. Àwọn nǹkan tó bá ti di bó ṣẹ̀ṣẹ̀ kan gbogbo alóde bá àwọn aṣọ lẹ́yìn àyíbá mọ̀ báyà wọn náà ti gbìyànjú báyà ti pósìtì ọ̀rọ̀ tí àbí wọn pósìtì, àmọ́ ká lè bá àyíká náà gbìyànjú tá a sọ ẹ mọ̀ rí gbogbo ẹ̀ lórí fọ́nrán yìí ní ohun tí a lè sọ níbẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rí gbogbo àpájọwọ́ oníṣẹ̀ṣe nípínlẹ̀ Kwara State, pàápàá yóò ìṣọ̀kan oníṣẹ̀ṣe tìpínlẹ̀ Kwara State ládìde láti lọ síbẹ̀ gẹ́gẹ́ bí tí wọ́n sọ pé wọ́n ní wọ́n ti wọ́n láwọn òrò odò yẹn, àwọn dẹ̀ máa padà wá. Ìgbà tá a débẹ̀, wọ́n ní wọ́n ti ró nípa àwọn ti ró, àwa sì bomi náà mú àti momi náà, a dẹ̀ fi bọ́jú.
Àwa bò mú àfi bọ́jú o.
Àfi nǹkan kò dẹ̀ tí ì ṣe wá.
Àbí ẹ̀kan ló ṣẹlẹ̀ sí wa.
Ìgbà tá a jáde làwọn àfa yẹn dé. Nígbà tá a bá mọ́gàjì yẹn sọ làwọn àfa yẹn dé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá yẹn sì sọ tẹ́ pé odò yìí ò késo táwọn máa ń bọ, késo bàbá bàbá wọn ọ̀bọ odò yìí rí. God so good, àwọn mọ́gàjì náà ń bẹ ní orí ìdúró, a sì láti jẹ́ kó di ìmọ̀ fún wọn pé ẹ̀sìn tá a gbé lọ́wọ́ ẹ̀sìn àlàáfíà ni. Bẹ́ẹ̀ ni ibẹ̀ wọ́n fi ìjọ ọmọlúwàbí kọ́ wa láti wá gbìyànjú kọ́mọ̀dé gbà bóyá ẹlòmíì ò tó wá lọ́la wọn láwọn gbọ́dọ̀ rẹ́ nìkan kan ní ibi odò yẹn mọ́. Àmọ́ ìgbésẹ̀ sì tún lọ àdákẹ́ láwọn ṣẹ̀ṣẹ̀ Kwara State. Ó sì ká post àbíkẹ́ ti post èyí tẹ̀sí ríhun kékeré, àwa náà ń bọ̀, wọ́n ń bọ̀ àárọ̀ ọ̀ṣọ́ wa náà tó pàwọ́ àdókò tó pé níṣẹ̀ṣe ní Kwara State o, àwọn ò ní bẹ̀rù bẹ́ẹ̀ láti dó tì wọ́n pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Láṣẹ Èdùmàrè.
Tó a ní ká gbé láti ọ̀tún, ká gbé sósì, kó má fi síbì kan ju bì kan lọ. Ẹ ti gbọ́ tàwọn àfa alákọ̀ọ́kọ́, tàwọn oníṣẹ̀ṣe ni mo mú wá fún yín tẹ́ gbọ́ yìí o. Àmọ́ ní báyìí, ẹ jẹ́ á tún padà sọ́dọ̀ àwọn aláàfáà nítorí pé ọ̀rọ̀ sì kù tí mo fẹ́ kẹ́ gbọ́. Ó ti yá.
Iyemọja lóko olówó.
Ibẹ̀ la wà báyìí.
Ibẹ̀ ni bàbá mi àgbà lókùúta gidi wà báyìí.
Níbi tí àwọn ẹ̀yà ọlọ́sùn kan ti wá bọ Iyemọja lánàá.
Níbi tí àwọn ìyá ọlọ́sùn kan ti wá bọ ibẹ̀ lánàá.
Lánàá wá bọ odò.
Wọ́n làwọn wá bọ odò.
Tí kò sí nínú ìṣe àti àṣà wa ńlọrọrin.
Tí ò sí nínú ìṣe àti àṣà tiwa nílọrin.
Ìlọrin yìí bọ odò.
Ìlọrin èé bọ odò.
Ìlọrin kì í bọ Ọ̀ṣun.
Ìlọrin kì í bọ Ọ̀ṣun, Ìlọrin èé bọ yẹ̀pẹ̀, Ìlọrin èé bọ igi, wọn èé bọ iná.
Àwọn èèbọ òòrùn.
Ìlọrin èé bọ òrùn, àwa kì í bọ òkúta.
Ìlú mímọ́ nìlọrin.
Ìlọrin èé bọ omi, ìlú mímọ́ nílọrin.
Ìlú Ìsìlámù nìlọrin.
Ìlú Ìsìlámù nílọrin.
A sì ké fún gbogbo yín.
A sì ké fún gbogbo yín.
Ẹ ní gbà.
Ẹlẹ́ni gbọ́ ẹ̀ ní gbà.
Ẹ láfi kẹ́ ẹ ṣe inú yín.
Ẹlẹ́fikẹ́ ẹ ṣe tinú yín.
Níbi tá a bá dé nísìn.
Níbi tá a bá dé ní ìsín.
A kò sí fẹnu ṣe mọ́ o.
Kò ṣeé fẹnu ṣe mọ́.
Gbogbo ẹ̀yin àfáà.
Gbogbo ẹ̀yin àlùfáà.
Kò ṣeé fẹnu ṣe mọ́ o.
Kò ṣeé fẹnu ṣe mọ́.
Ẹnu la fi ń ṣe látijọ́ yìí.
Ẹnu la fi ń ṣe látijọ́ yìí.
Ẹnu wọ̀ káwọn yìí.
Ńlẹ́nu wọn káwọn yìí.
Kálukú lọ túkú ní bàbá rẹ̀.
Kálukú lọ tú àwọn àṣírí bàbá rẹ̀ jáde.
Gbogbo tíyàn bá lè sà.
Gbogbo téèyàn bá lè sà.
Táyé kèfèrí fi lè bàjẹ́.
Táyé àwọn kèfèrí fi lè bàjẹ́ tó fi mọ̀ pẹ̀lú mímọ́ nílọrin.
Òun ló kù báyìí o.
Òun ló kù báyìí.
Gbogbo wọn ti síjú sí Ìlọrin.
Gbogbo wọn ti síjú sí Ìlọrin.
Wọ́n láwọn fẹ́ máa bọ òòṣà ńlọrin.
Wọ́n láwọn fẹ́ máa bọ òòṣà nílọrin.
Àwọn ìfẹ́ máa wá bọ omi ńlọrin.
Àwọn sì fẹ́ máa wá bọ omi nílọrin.
A sì ní Ìlọrin ò gbà bẹ́ẹ̀.
À sì fi ń yé wọn, à ń sọ fún wọn pé Ìlọrin ò gbà bẹ́ẹ̀.
Wọ́n sì ní bẹ́ẹ̀ kọ́.
Wọ́n sì ní bẹ́ẹ̀ kọ́.
Ẹnu la fi ń ṣe tẹ́lẹ̀.
Ẹnu là fi ń ṣe tẹ́lẹ̀.
Ẹja gbé kúrò lẹ́nu lásán.
Ẹ jẹ́ gbé kúrò lẹ́nu lásán.
Ẹni wọ́n mọ̀ pé Àlùkùránì gẹ́gẹ́ lè lọrin.
Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Àlùkùránì gẹ́gẹ́ ni lọ́rin.
Nígbà tó ló sábà ní ẹ̀yìn àfáà.
Nígbà tí olóòṣà bá ń sọ pé ẹ̀yin àlùfáà.
Àwọn jọ wà lẹ́nu ẹnu.
Àwọn jọ wà lẹ́nu ẹnu.
Bóò ni wọ́n ṣe wá mọ̀ pé Àlùkùránì ju táwọn gbé lọ́wọ́.
Báwo ni wọ́n ṣe wá mọ̀ pé Àlùkùránì ju táwọn gbé lọ́wọ́ lọ?
Àlùkùránì sì ju òòṣà lọ.
Àlùkùránì ju òòṣà lọ.
Àlùkùránì ju ojú eégún lọ.
Àlùkùránì ju eégún lọ.
Àlùkùránì sì ju ṣẹ̀ṣẹ̀ lọ.
Àlùkùránì ju ìṣẹ̀ṣe tí wọ́n ń ṣe lọ.
Àníyàn tá a bá wá yìí.
Àníyàn tí bàbá mi àgbàlẹ́kùtà gidi bá wá síyà yìí.
Lọ́sàn-án yìí.
Lọ́sàn yìí.
Àníyàn pé ká wá sọ odò yìí di ẹ̀rẹ́ ni.
Àníyàn kí wọ́n sọ odò yìí di ẹ̀rẹ́ ni fún gbogbo òwò tó bá tún wá bẹ̀ láti wá bọ̀.
Ṣùgbọ́n òjò yìí.
Àmọ́ òjò tá a wà lẹ́nu ẹ̀ yìí.
Kò gbà fún wa.
Kò gbà fún wa bẹ́ẹ̀.
Tá a bá la kó tíra jáde.
Bàálà kó tíra jáde.
Yóò wulẹ̀ bá tíra jẹ́.
Yóò wulẹ̀ bá tíra jẹ́ ni.
Ẹ̀ẹ́n, torí ìjọ mi.
Torí ìjọ mi.
Ká má jẹ́ kó bàa jẹ́.
Ká má jẹ́ kó bàa jẹ́.
Torí àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ogun ni.
Torí pé àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ogun rẹ̀ ni.
Nígbà bàbá tí wọ́n fi ń tí wọ́n fi ń jagun sí tọ́lọ́hún.
Etí àwọn tó bí àwọn àlùfáà fi ń jagun sí tọ́lọ́hún.
Wọn ò kó dànù.
Wọn ò kó dànù, wọn ò sì kó lọ.
Wọn ò sì sún náà.
Wọn ò sì sún náà.
Àwa náà sì sún náà.
Àwa náà sì délé ká bàjẹ́.
Àwa náà jogún ẹ̀ ni.
Àwa náà jogún ẹ̀ ni.
Bí wọ́n ti ṣe la fẹ́ ṣe.
Bí wọ́n ti ṣe la fẹ́ ṣe.
Èyí tí wọ́n ké kalẹ̀ sálápá.
Èyí tó ké kalẹ̀ sálápá.
Èyí tí wọ́n ké kalẹ̀.
Èyí tó ké kalẹ̀.
Síta mọ́.
Síta mọ́.
Èyí tí wọ́n ké.
Èyí tí wọ́n ké.
Sọ́jà àgọ́.
Sọ́jà àgọ́.
Àwa náà kó Pé káwa náà ké kalẹ̀.
Òun náà làwọn náà kó dání. Káwa náà ké kalẹ̀ síyà yìí.
Ká sọ odò náà di ẹ̀rẹ́.
Ká sọ odò náà di ẹ̀rẹ́.
Gbogbo ẹni ọlọ́sùn tó bá tó padà wáyé.
Gbogbo ọlọ́sùn àbọ̀lọ́sùn àbọ̀lọ́sùn ẹ̀sẹ̀ tó bá tún padà wáyà yìí.
Pé àwọn wá fẹ́ ṣe kankan yìí.
Ẹ pé àwọn wá fẹ́ ṣe kankan yà yìí.
Tí ọjọ́ tọ́lọ́hún.
Tí ò jọ tọ́lọ́hún.
Ayé wọn bẹ̀rẹ̀ sí rún.
Ayé wọn bẹ̀rẹ̀ sí ní rún, yóò bẹ̀rẹ̀ sí ní bàjẹ́.
Ejò bẹ̀rẹ̀ sí san wọ́n jẹ.
Kí ejò kó bẹ̀rẹ̀ sí ní san wọ́n jẹ.
Tí a bá ti kọ́ yìí kí wọ́n máa bọ́ sẹ́nu
Lọ́ba ti kó yà yìí kó máa bọ́ sẹ́nu tirẹ́là.
Kí tirẹ́là máa pa wọ́n.
Kí tirẹ́là ó máa pa wọ́n.
Tó bá ti dà bẹ́ẹ̀.
Tó bẹ́ẹ̀ ti dà bẹ́ẹ̀.
Àárọ̀ ọ̀rọ̀ kálukú.
Àárọ̀ ọ̀rọ̀ kálukú.
Ẹ̀yin àfáà.
Ẹ̀yin àlùfáà.
Èyí tó kù ní ìsìn.
Èyí tó kù ní ìsínú.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run.
Nígbà tó jọba di wa lọ́wọ́.
Nígbà tó jọba di wa lọ́wọ́.
À ń padà bọ̀ wáyé.
À ń padà bọ̀ wáyà yìí.
A fẹ́ sọ odò yìí di ẹ̀rẹ́.
A fẹ́ sọ odò yìí di ẹ̀rẹ́.
Gbogbo ọlọ́sùn.
Fún gbogbo ọlọ́sùn. Àti gbogbo oníṣẹ̀ṣe. Tó bá wá sí yìí. Kí kálukú máa hin àgbákò tí ẹlẹ́yẹ kọ̀ọ̀kan.
Gbogbo jọ́tọ̀ lọ bá fún wa láàyè.
Gbogbo jọ́tọ̀ lọ fún bàbá mi àgbàlókùtà gidi láàyè láti padà wá.
Níta bọ̀ wá sẹ́nu.
Ẹ tẹ́ bọ̀ wá sẹ́nu. Àwọn fi eléyìí ṣèkìlọ̀. Tá a bá ti padà wáyà yìí.
Nígbà míì.
Nígbà míì.
À ń bọ̀ wá sódò yìí di ẹ̀rẹ́.
À ń bọ̀ wá sódò yìí di ẹ̀rẹ́ ni.
Òjò yìí ni ọ̀gbà fún wa lónìí.
Òjò yìí ni ọ̀gbà fún wa lónìí.
Torí ìdí eléyìí.
Torí ìdí eléyìí.
Gbogbo ẹ̀yin àfáà.
Gbogbo ẹ̀yin àlùfáà.
Ẹ má sùn o.
Ẹ má sùn.
Ẹ má wowó nìkan mọ́.
Ẹ má wo owó nìkan mọ́.
Gbogbo ẹ̀yin bàbá yín bá láṣìírí.
Gbogbo ẹ̀yin tí bàbá yín bá láṣìírí.
Ẹ kó jáde.
Ẹ kó jáde.
Àsìkò tá a fẹ́ dẹ̀ kan wò.
Àsìkò tá a fẹ́ dẹ̀ kan wò nílọrin lọ́wọ́ yìí.
Ká mọ̀ pé Àlùkùránì ju.
Wọ́n mọ̀ pé Àlùkùránì ju gbogbo nǹkan lọ.
Ìlọrin kì í ṣe ìlú ẹlẹ́bọ.
Kì í ṣe ìlú ẹlẹ́bọ.
Ìlú ìmọ̀ ni ìlú Alukùránì.
Ìlú
Alukùránì.
Ẹ bá fẹ́ sọ̀sùn ẹ gbà lù yín lọ.
Ìlú Ìlọrin kì í ṣe ìlú ẹlẹ́bọ.
Ìlú ìmọ̀ ni
Ìlú Kùránì tẹ́ bá fẹ́ sọ̀sùn ẹ gbà lù yín lọ. Ìlọrin kì í ṣe ìlú ẹlẹ́bọ. Ìlú Kùránì bàbá.
Tó ó sọ sí lẹ́nu, ó buyọ̀ sí i, sóòṣe pàlàyé ò ṣe tú dànù. Ẹ rí báyìí, ìjà àgbà méjì rèé o. A kò jẹ́bọ lóòṣà lọ́wọ́ po wọn ló kú bá bẹni tí ó bọ̀. Ẹ wò táwọn síra ẹni tó ń wáyé láàrin àwọn oníṣẹ̀ṣe àti àwọn ẹlẹ́sìn Islam látara wípé a fẹ́ ṣètò Ọlọ́run ọba. Tó ìwọ̀nba náà ní sọ lórí ọ̀rọ̀ yìí nítorí pé ọ̀rọ̀ ẹlẹ́sìn sẹ́lẹ̀sìn ni o. Èmi kì í sì fi taratara dá sí ọ̀rọ̀ tó bá ti ní ṣe pẹ̀lú ẹ̀sìn. Àmọ́ fẹ́yìn tẹ́ ń wò wá nínú ilé, Ọlọ́gbọ́n, olóye, ọ̀jọ̀gbọ́n ló pọ̀jù nínú yín o. Kí lèrò tiyín? Ìmọ̀ràn wo lẹ fẹ́ gba àwọn ẹlẹ́sìn méjèèjì lórí ààyè tí wọ́n dúró sí? Tó comment section wà open o. Ẹ̀kọ́ tiyín, ẹ fi ṣọwọ́ sórí ìkànnì Wo TV, àwa ó gbé yẹ̀wò. Èyí tó bá jẹ́ ká fi hàn wọ́n níta, wọ́n á tún gbọ́ lẹ́nu wa bákan náà. Àmọ́ sùúrù kì í pọ̀ ju o, àfi tí ò bá ní tó, nítorí pé àwọn àbábọ̀ ńlẹ̀ Yorùbá, wọ́n ní sùúrù sí òkúta ó jìnnà. Tó kò ní jù báyìí lọ o lórí ètò tòní. A ó máa sọ ìtókù tó bá di lọ́jọ́ ọ̀la lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ pàdé mi lọ́la bákan náà, màá tún mú update mi láfikún wá sójúgbọ́ àti ojúwòrán yín. Àdìgún lódòdó ọ̀rọ̀ àwọn ni mò ń jẹ́ àròjọ́ mùsùlùkùn ìjípò ní ọmọ adé tó máa dábàá o. Ọmọ aláyọkújẹ́lẹ̀, ọmọ afọ̀gọ̀sàrà kúmọ̀jẹ̀kúmọ̀ ìlú ìjọ tó ń ti di bàbá tèmi lọ́mọ eléegun rí ọ̀tá ọmọ jẹ́jọ́ mo ṣètè ní okùtọ́jọ́ ọ̀la. Ẹ̀jẹ̀ àjọ pàdé ká tún jọ jẹ̀gbádùn ètò títí wá dìgbà náà ńkọ́. Ẹ kú àtàárọ̀, ẹ kú ọrọ̀ ajé, ẹ sì kú ojú wòrán. Tó ẹ ò kí n tó lọ, ẹ jẹ́ n fi kún ìdí abájọ tá a ti ń fọ́ lérí ẹ̀ wípé a fẹ́ tẹ́ pẹpẹ ẹ̀yẹn sinimá àgbéléwò, eré orí ìtàgé. A dúpẹ́ o lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti ń kàn sí wa. A fẹ́ ẹ ti ń fi ìfẹ́ hàn wípé ẹ ṣetán láti bá wa dá sí i. Ọlọ́run á dúró tì yín, kò ní dá yín dáṣẹ́ tì yín náà. Ṣe rí nǹkan kan tí mo fẹ́ fi kún fún wa rèé. Ìdí abájọ tá a fẹ́ ṣe yìí, Netflix standard ni. Ẹ gbọ́, Netflix standard. A fẹ́ ṣe iṣẹ́ tó jẹ́ wípé àtẹ̀yìn àtàwa, èrè lọ́lọ́jà wa làwùjọ jẹ. Ó di lábọ̀.
Please note, views and opinions expressed in the course